Kò sí nǹkan tó yàn lè gbà mọ́ra. Bíyàwó ẹ̀ bá ṣẹ̀, òun ló ṣe jẹ́ pé Aláàfin tá a gbọ́ pé ìyàwó ẹ̀ ṣẹ̀, kò sọ̀rọ̀ ju pé ẹ̀yin náà rí tí gbogbo èèyàn ń parọ́ ẹ̀ lẹ́ẹ̀lẹ́ gan ju báyìí lọ. Ó ti bínú, ó ti ní kó lọ gbórí bàbá àti ìyá ẹ̀ wá kó máa fi mú kọ́. Ṣé mọ̀ pé ìwà ni kò mọ wọn ò ní ìwà téèyàn lè máa ní sùúrù. Òbédè kọrin, ó ní sùúrù ló láyé, sùúrù la fi ń lọlé ayé. Táwọn ló bá dẹ̀ pẹ̀ lábù fúnra ìrà, ó yẹ kó lọ pa fún ẹ̀ mọ̀ kó ṣe jẹ́wọ́ nìkan ní nǹkan tẹ́ lọ́rùn, ó ṣe jẹ́wọ́ nìkan ló gbọ́dọ̀ lọ sí kóòtù. Mo sọ nígbà yẹn, mo ní kò ní yẹ ẹbí mi léèrè pé ṣáláàfin ò ní ilẹ̀ ilé ìjọba, mo ní kò ní ya èmi lẹ́nu, nítorí pé ìgbà yẹn mo wá lo oríṣiríṣi adjective tó mo fi qualify Aláàfin àti ìlú Ọ̀yọ́ pé ìtànkìtàn tán bá lẹ̀ nígbà tó bá ti bí wọn, omi tó máa mu, wọ́n ti ṣe egbògi irọ́ síbẹ̀, omi tó fi ra wọn yó, tó fi bọ́ wọn, oúnjẹ tó ń jẹ, wọ́n ti darọ́ sí i. Lọ́dọ̀ mi yìí tó, báwo ni gbogbo ọ̀rọ̀ wọn ò ṣe ní máa wọ́ wá? Ara ti bẹ̀rẹ̀ lọ̀rọ̀ wọn ti wọ́ wá, àfèmí àfèmí ní ọ̀rọ̀ wọn. Ṣó ti yé yín? So mo lo oríṣiríṣi adjective bẹ́ẹ̀ láti sọ. So ìkíní reaction mi nìyẹn pé kò yà mí lẹ́nu, torí mo pé kò sí nǹkan tó máa ń tẹ́ wọn lọ́rùn. Àfèmí àfèmí, àwọn nìkan adánìkan. Yorùbá dẹ̀ ní kéèyàn kò dá kéèyàn máa jẹ́ adánìkan jọpọ́n.
Àwọn ohun tá à ń gbọ́, àwọn ohun tí èèyàn ń rí, ó máa ń ní í ṣe, ó dẹ̀ máa ń nípa nínú ìgbésí ayé àwọn ẹ̀dá èèyàn. Ó máa ń bọ́ sínú ọpọlọ lọ́hùn-ún láti ṣiṣẹ́, tó túmọ̀ sí pé ohun tá a bá rí, ohun tá a bá gbọ́, ohun tá a ń wò, ó ní iṣẹ́ tó ń ṣe nínú ayé ẹ̀dá. Béèyàn bá gbọ́ orin míì, á jẹ́ orin àdúrà. Kódà ẹlòmíì ò lè gbàdúrà, ṣùgbọ́n tó bá ń kọ àwọn orin àdúrà tàbí tó ń gbọ́ àwọn orin àdúrà, ó lè ti bẹ̀rí ìdáhùn tó ń béèrè fún. Òun ló mú k'Àlàní Nightingale ṣe kinní kan. Orin wọn tí wọ́n pè ní Agbára Kọ́, ó ní àwọn ọ̀rọ̀ ìjìnlẹ̀ kan nínú eléyìí tó jẹ́ pé bó ṣe jẹ́ pé ó ṣòro fún ọ̀pọ̀lọpọ̀ láti gbàdúrà, ó ṣòro fẹ́lòmíì láti sọ ohun tó dáa sínú ayé ara ẹ̀. Orin yẹn gan bẹ́ẹ̀ bá ń kọ́ ẹ̀, máńgẹ́lì tó ń kọjá ó lè tibẹ̀ wá ṣẹ sínú ayé yín. Mi máa ń gbọ́ nínú mọ́tò, lórí ìrìn, ibikíbi tí n bá wà ni mo ti ń gbọ́ orin náà. Ẹ gbìyànjú láti lọ gbọ́ orin Àlàní Nightingale. Gbogbo social media handle wọn, Àlàní Nightingale lẹ́ẹ̀tẹ̀. Ẹ subscribe, ẹ like, ẹ kẹ́ comment, kẹ́ dẹ̀ share ẹ. Ẹ ṣeun. Ọ̀pálámbá ni wọ́n pègbò tó fọ́, igbá tó fọ́ ní pàǹkàrà, ìkòkò tó fọ́ làpáàdì, àfọ́kù bíríkìsì lògúlùtù alákùgí ó làpólàgì. Igbá alẹ́ wa ò ní fọ́, ìkòkò àtijẹ́ wa ò ní dàpáàdì, àtijẹ́ wa kò ní síbi tó há. Ọlọ́tọ̀ ló ní tòun ọ̀tọ̀ o, tó fi ń kọ́lé tiẹ̀ sọ́tọ̀ gédéǹgbé. Kò sẹ́ni tó lè yára ẹ̀ sọ́tọ̀ fọlọ́run ọ̀tọ̀ tó ní máa róhun ọ̀tọ̀ gbà lọ́wọ́ Ọlọ́run ọ̀tọ̀. Mo tún dé, mo kí yín káàbọ̀ sórí ètò, gbogbo ẹ̀yin èèyàn wa tẹ̀ ń wò wá, tẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ètò yìí lásìkò yìí. Ọ̀dẹ̀ òdùnbí Tóbi Fásùgbà ló kọ́ mi o. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ̀ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo ní ọmọ Yorùbá tòótọ́, bàbá Ìdòwú Ọ̀ṣọ́tìmẹ́yìn ní ojú òpó wa ń bí láti ilẹ̀ Faransé làwọn wà, ìlú ọba ni wọ́n wà tí a ti jọ ń ṣètò yìí lọ́wọ́. Mo kí yín, bàbá Ìdòwú Ọ̀ṣọ́tìmẹ́yìn o, ẹ kú dédé àsìkò ìsà.
Àìmí náà kí yín olótùú, ẹ kú àsìkò yìí o. Olúwa máa wà pẹ̀lú gbogbo àwọn olólùfẹ́ yìí káàkiri àgbáyé o.
Ẹ ṣeun, àjíǹde ara yóò máa jẹ́ o.
Àmín o.
Tó ìròyìn kan wà tá a gbọ́, Ọ̀yọ́ Mind ó gbé ìròyìn yẹn jáde wípé Aláàfin Ọ̀yọ́ wọ́n ti gbé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé re ilé ẹjọ́ gíga o, ilé ẹjọ́ Supreme, ilé ẹjọ́ gíga jùlọ, wípé lórí mímú ìdàgbàsókè bá baálẹ̀ Àgọ́ Ọ̀já, pé ìdàgbàsókè tí wọ́n fẹ́ mú báwọn yìí kò dùn máwọn nínú, wọ́n bá gbé gómìnà relé ẹjọ́. Ìgbà tẹ́ gbọ́ròyìn yẹn, kí ló wá sí yín lọ́kàn sá?
Yà, ẹ ṣé olótùú. Alẹ́ àná bí nǹkan ni mo rí news láti Nàìjíríà. So ìgbà tí mo dẹ̀ gbọ́, nǹkan méjì ló wá sọ́kàn mi. Ìkíní ni pé kò yà mí lẹ́nu, nítorí pé tẹ́ bá wo àwọn ètò tá a ṣe láàsì nígbà tí wọ́n sọ pé wọ́n fẹ́ máa rotate position Ọ̀yọ́ Traditional Council, tó bá máa rotate ẹ̀, so tí Aláàfin lòun ò gbà, Mo sọ nígbà yẹn, mo ní kò ní yẹ ẹbí mi léèrè pé ṣáláàfin ò ní ilẹ̀ ilé ìjọba, mo ní kò ní ya èmi lẹ́nu, nítorí pé ìgbà yẹn mo wá lo oríṣiríṣi adjective tó mo fi qualify Aláàfin àti ìlú Ọ̀yọ́, wípé torí pé àwọn èèyàn ẹ̀dá tó yẹ pé kì kò sí nǹkan tẹ́ ṣe láàyè tó máa tẹ́ wọn lọ́rùn, àfèmí àfèmí ní ọ̀rọ̀ wọn. Ṣó ti yé yín? So mo lo oríṣiríṣi adjective bẹ́ẹ̀ láti sọ. So ìkíní reaction mi nìyẹn pé kò yà mí lẹ́nu, torí mo mọ̀ pé kò sí nǹkan tó máa ń tẹ́ wọn lọ́rùn. Àfèmí àfèmí, àwọn nìkan adánìkan. Yorùbá dẹ̀ ní kéèyàn kò dá kéèyàn máa jẹ́ adánìkan jọpọ́n. Ṣùgbọ́n ìdí kejì tèmi rí ni pé gẹ́gẹ́ bí Yorùbá ti sọ, wọ́n ní káwọn Yorùbá ṣe pòwe yẹn o, kékeré kan ló máa ń roni, tí ọ̀kan lórúkọ máa ń roni. Tẹ́ bá wo, ẹ bá dẹ̀ wo ìdásílẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú gbogbo ìṣe wọn, mo sì sọ fún yín gbà kan, mo ní àwọn Ọ̀yọ́, ohun tí àwọn baba ńlá wọn, ìtànkìtàn tó ń pa fún wọn nígbà téèyàn bá bímọ, tẹ́ ẹ̀ ń sọ fún pé kó gbójúlógún o, ẹ bàbá yín ti ní empire o, ẹ gbójúlé, ẹ má jẹ́ kẹ́nì kankan gba empire lọ́wọ́ yín o, bẹ́ẹ̀ empire tẹ́ ẹ wò ẹ gbọ́dọ̀ gbà, ẹ̀yin lẹni empire. Jẹ́ ń gbọ́?
Àgbọ́yé.
First pre Azikiwe lọ sọ fọ́mọ ẹ̀ nísìnyí, mo kàn fi ṣàpèjúwe ní k'Azikiwe lọ sọ fọ́mọ ẹ̀ pé èmi ni president tó kọ́kọ́ jẹ́ Nàìjíríà o, síbi tó lè gbé lọ láyéláyé o, èmi ni mo ní Nàìjíríà o. Ó pàtàn burúkú fọ́mọ ẹ̀ náà pé tàn burúkú tó ọmọ máa tẹ̀lé nìyẹn. Kéèyàn bá jẹ́ òbí, kéèyàn bá jẹ́ olórí, ẹ máa sòtítọ́ fọmọ yín, ẹ má pàtàn kìtàn fún, ẹ má sọ̀sọ̀kúsọ fún. Ìwọ ọmọ náà tó bá pàtàn kìtàn fún nígbà tó lọ school, tọ́lọ́run ti jẹ́ káwó lọ́wọ́ pé èsì ọkọ ẹ̀sọ̀ fún wa, lọ rórí ẹ wò. Ṣó ti yé yín? So nǹkan tó ṣẹlẹ̀ nílùú Ọ̀yọ́ nìyẹn pé ìtànkìtàn tán bá ńlẹ̀ nígbà tó bá ti bí wọn, omi tó máa mu, wọ́n ti ṣe egbògi irọ́ síbẹ̀, omi tó fi rọ wọn yó, tó fi bọ́ wọn, oúnjẹ tó ń jẹ, wọ́n ti darọ́ sí i. Lọ́dọ̀ mi yé tó báwo ni gbogbo ọ̀rọ̀ wọn ò ṣe ní máa wọ́ wá ara ti bẹ̀rẹ̀ lọ̀rọ̀ wọn ti wọ́ wá. Tó ti yé yín?
Àgbọ́yé.
Tó ń tẹ̀mí lè rí sọ́ńbẹ́ nìyẹn pé ó dáná ló bá dẹ̀ pẹ̀ lábùfún ra ìrà, ó yẹ kó lọ pa fún ẹ̀ mọ̀ pé ó ṣe jẹ́wọ́ nìkan ní nǹkan tẹ́ lọ́rùn, ó ṣe jẹ́wọ́ nìkan ló gbọ́dọ̀ lọ sí kóòtù, ó ṣe gbá ó ṣe wá wọ́nà tẹ̀ nìkan tí wọ́n ń pè, tí Yorùbá ń pè ní tó lóyìnbó ń pè ní kí ló ń pè wọ́n ní kéèyàn tẹ̀ máa ṣe kí ló ń pè kìíní yẹn pé kéèyàn tẹ̀ máa try láti gba nǹkan mọ́ra. Tó ti yẹ yín? Kò sí nǹkan tóyàn lè gbà mọ́ra. Bíyàwó ẹ̀ bá ṣẹ̀, òun ló ṣe jẹ́ pé Aláàfin tá a gbọ́ pé ìyàwó ẹ̀ ṣẹ̀, kò sọ̀rọ̀ ju pé ẹ̀yin náà rí tí gbogbo yẹn ń parọ́ ẹ̀ lẹ́ẹ̀lẹ́ gan ju báyìí lọ. Ó ti bínú, ó ti ní kó lọ gbórí bàbá àti ìyá ẹ̀ wá kó máa fi mú kọ́. Ṣé mọ̀ pé ìwà ni kò mọ wọn ní ìwà téèyàn lè máa ní sùúrù. Òbédè kọrin, ó ní sùúrù ló láyé, sùúrù la fi ń lólé ayé. Wọn kọ́ wọn ní sùúrù láti ìdílé Aláàfin yẹn. Kò sí nǹkan tó ń jẹ́ sùúrù, kò sí nǹkan tó ń jẹ́ àmúmọ́ra, kò sí nǹkan tó ká gbà nǹkan mọ́ra. Wọ́n dẹ̀ ń pera wọn, wọ́n dẹ̀ ń sọ pé àwọn làgbà, àgbà dẹ̀ máa ń ní kù gba nǹkan sí ni. So ohun tó ṣe wọ́n nìyẹn o.
Ṣé ẹ máa wò pé bóyá wọ́n ń wò pé ipò ẹni tó wà lábẹ́ wọn tí wọ́n á fẹ́ gbé sókè pé ó kù díẹ̀ káàtó, pé ó yẹ kí, àbí kí lẹ rò sí àárín yẹn?
Ìyẹn tó bá rò bẹ́ẹ̀ tí mo ṣe sọ fún yín, ìtó bá rò bẹ́ẹ̀ nu mo sọ fún yín pé ṣe rí àwọn bàbá mo ní philosophy yìí wọ́n dá mọ́ wa ni. Ó dàbí ìgbà tí Ọlọ́run bá ti dáyàn sáyé, ẹ̀mí ó ti fẹ̀mí sí, ẹ máa ká máa mí afẹ́fẹ́ sọ̀rọ̀ mi, ká máa lẹ́mìí. Bẹ́ẹ̀ náà ni philosophy yẹn, torí nǹkan máa fi lólé ayé wa ní ọgbọ́n sọ̀rọ̀ mi, but a develop ẹ̀ mo ṣe sọ sọ̀rọ̀ mi, a develop ẹ̀. Àwọn tó bá develop ẹ̀ ló máa ń ronú jinlẹ̀ ọ̀nà tó tọ́. Ṣe rí ní philosophy ní ìṣe jẹ́ ń ṣàpẹẹrẹ kan fún yín ní philosophy yẹn. Ṣe rí bá ṣe ń ronú yìí, àwọn ọ̀jọ̀gbọ́n yẹn jókòó, wọ́n sọ pé ọ̀nà mẹ́rin ní òfin tó guide ẹ̀ bá ṣe ń ronú. Wọ́n pè ní four laws of thought, laws of thought, bá ṣe ń ronú sọ̀rọ̀ mi, òfin mẹ́rin ló guide ẹ̀. So ẹ̀yin tẹ́ ẹ̀ bá ṣe philosophy, tẹ́ ẹ̀ bá lọ ṣe law, ẹ̀ ní mọ̀ àwọn òfin yẹn. Dẹ̀ nígbà tá a bá dẹ̀ ń ṣe àríyànjiyàn láàrin ara wa tó ń pè ní arguments sọ̀rọ̀ mi, báwo la ṣe mọ̀ pé argument yìí kò bọ́ ọpọlọ mu? Wọ́n ṣe àwọn kan pè ní, àwọn kan wọ́n ń pè ní fallacy, là ń pè ní logic. So wọ́n ń pè àwọn kan ní 16, àwọn kan pè 19 rules sọ̀rọ̀ mi lẹ́ máa fi mọ̀.
16 àbí 19. So tẹ bá ti ń sọ̀rọ̀ báyìí, tá a bá ti wò bá ti wá ti di pé àìní yìí ní tó ń sọ ò mọ́pọlọ wá. Tó ti yé àwọn baba ńlá wa, wọn ò ní, ṣùgbọ́n wọ́n mọ ọgbọ́n tó fi ń mọ̀ tẹ́ bá ń sọ̀rọ̀. Á wọn ní ọmọ yìí nígbà bá ní tẹ́ bá ní ẹran ọmọ kó lọ ẹ fọ́mọ ní 3,000 kó lọ ra nǹkan. Náà mi gbogbo nǹkan tó rà jẹ́ 2,500. Yẹ wọ́n kó yẹ kó mú 500 padà wá fún yín. But nígbà tó máa wálé, kò mú change kankan wá. Níta ẹ̀dẹ̀ ní kó rà ló rà. Ṣé ẹ mọ̀ pé àwọn bàbá yẹn sọ pé, "Ah, ìwọ ọmọ ìbáwò ló ṣe báyìí, ó ti ponú, okòwò fún ẹni ó ponú." Ṣé nǹkan tí mo sọ, àwọn máa sọ fún ọmọ yìí ponú àbẹ fi sídìí ọjà. Sọ̀rọ̀ mi, ẹnìkan ó rajà, ó mú, mo rajà lọ́wọ́ yín. Ṣe àwọn pé mi mọ náírà tó ga jù ní Nàìjíríà kì í ṣe 10,000 ní?
1,000.
1,000. Ok, mo rajà 1,000, mo mú 1,000 wá, mo rajà 2,000. Ọmọ tó wà nídìí ọjà, mo fún ní 1,000. Ó ṣẹlẹ̀ sí nígbà tí mo
rajà eight thousand.
Ẹ sọ pé 1,000, 1,000, àbí mo rajà 800, 800 naira. Ṣé àkóyè kí n gba ₦200?
Bẹ́ẹ̀ ni.
Nígbà tó máa fún mi ní change, ṣe lọ́mọ tún fún mi ní 1,500.
Láì ṣe tó kó arúgbó.
Ṣé Àgbàlagbà, ṣé àgbàlagbà torí ẹ̀ bá pé, àbí ó pẹ̀rẹ̀ ní professor àbí doctor, ṣé ó mọ wá sọ pé òun fẹ́ sọ pé ọmọ yẹn ọmọ dáadáa ni pórí ẹ̀ pé ẹ láti sọ pé wọ́n ọmọ yẹn ó ti gọ̀, ó ti gọ̀ tẹnutẹnu. Ah, ayé ẹ̀ máa ti bàjẹ́, orí ẹ̀ máa ti dọ́ta. Tí àgbàlagbà máa sọ nìyẹn. Ṣùgbọ́n àwọn kan tó máa pẹ́ síbí pẹ́ sọ̀hún gbà bá fẹ́ sọ ọ̀rọ̀ àpèjúwe alẹ́ nìkan ń búyàn ẹnìkan ṣe bọ́rọ̀ bá ti rí pẹ̀lú nǹkan tẹ́ni action là ń comment lé lórí. Mo wá rajà lọ́wọ́ ẹ, mo mú 1,000 wá, mo ra nǹkan 800, ó yẹ kó fún mi ní 200. Ó ṣẹlẹ̀ sí nígbà mo wà primary school bọ̀, bí ìyá mi ṣe kọ́ mi, ẹ dá padà o, pé ẹni yẹn ò mowó kà ní òṣòro mi lórí tó bá ṣe pé àmọ́ yìí a máa lọ dá padà. Nígbà táwa primary school, ó ṣẹlẹ̀ dáadáa, ọ̀pọ̀lọpọ̀ tí ò mowó, àwọn ká dẹ̀ lọ profit yẹn pé ah, ọmọ máa rush ẹ̀ lọ ra nǹkan lọ́dọ̀ ẹ̀ ni tó ti yẹ yìí, wọ́n máa fi jẹ gbèsè. Àwọn tí ò bẹ̀rù Ọlọ́run á ṣe bẹ́ẹ̀. But tó bá rẹ́ni sọ fún wípé ah, n tó ń ṣe yìí ò da. Ẹ wo, mo fẹ́ sáré ṣàpẹẹrẹ kan, mo sọ̀rọ̀ láti dàbàtì o. Nígbà tí mo wà ní primary school, tí mo ṣe bẹ̀rẹ̀ primary two kan ni, mo máa ń ṣe dáadáa, mo máa ń ṣe dáadáa, mo máa ń jókòó sẹ́yìn ni. Ó wá di ìjọ́ kan, torí nígbà primary school tiwa, every week la máa ń ṣe bíi test tí a máa fi wo kìíní, a ṣe exam every month, a ṣe exam. Àwọn èyí tí mo lọ ń jókòó sí, a máa ń ṣe yẹ̀yẹ́. So mo kàn di pé mo bá fail. Ayé ìgbà yẹn, tábàdà ti fail, ẹ máa kọrin, ẹ máa jẹ́ yíká níwájú class, wọ́n ní ẹgbẹ́ olódo dà, àá máa dáhùn pé àwa rèé o, àwa tá fail yẹn ni o. Àwọn yòókù tó pass, wọ́n máa lu desk, ẹgbẹ́ olódo dà, àwa rèé o, àwa máa dáhùn pé àwa rèé o. Èé, wọ́n máa nà wá lẹ́gba. Ẹ tó bá wá first, àwọn agbẹ́gbalẹ̀ lọ́wọ́ náà, òun náà wá nà yìí. Ọ̀rẹ́ mi kan wà tá a jọ lọ sí primary school, ó nìkan ni mo sì rí ní gbogbo ẹni tá a jọ lọ primary school. Ó wà lẹ́kọ̀ọ́, wọ́n ń pè ní, tó bá ń gbọ́, wọ́n ń pè ní Ọlálékan Kájọpáyé. Ọ̀rẹ́ tímọ́tímọ́ ni wá. Ó mọ bàbá, ó mọ ìyá mi, mí náà mọ bàbá, mo mọ ìyá ẹ̀. Òun ló wá first lọ́jọ́ yìí. Mo wá fail. Wọ́n ní kọ́kọ́ náà mi o. Nígbà tí tíṣà kọ́kọ́ nà tiẹ̀, òun ló first, òun náà wá nà mí. Adẹ̀jẹ̀ máa ń lọ ilé ni. Ah, mo wá ké lọ́jọ́ ẹ̀, mo wá sọ fún un pé nígbà tá èmi lè òun bàbá yìí, ó ga jù mí lọ, ṣùgbọ́n ó ti so nice jù, ó dàbí obìnrin ni, kò kí lè jà. Táyàn bá ti fẹ́ nà ní máa ń defend. Èmi dẹ̀ kúrú dáadáa, mo kúrú ṣùgbọ́n mo le. Kí ibi tí mo ń lọ ni wípé mo wá ń sọ fún un pé, ah, ìwọ náà dẹ̀ nà mí. Tíṣà wọ́n ní bàtà ti jáde ta fẹ́ máa lọ ló ti ń bẹ̀ mí pé kí n jọ o, kò sí nǹkan tó lè ṣe ju kó nà mí lọ. Èmi náà wá rí i pé lóòótọ́ ni, ṣùgbọ́n gbà mo délé, mo lọ ronú mi rò pé ah, èmi náà mo wá lọ ẹgbẹ́ olódo, kí ìyá mi bá gbọ́. Mi ò sọ, mi ò fi result yẹn hàn wọ́n lé o. So àti ìjọ́ kejì mo ti lọ ń jókòó síwájú pé inú yìí ò ní ṣẹlẹ̀ sí mi mọ́. Ní tí mo sọ rèé pé fún 3 weeks mi ò gbádùn, torí pé wọ́n pè mí lẹ́gbẹ́ olódo, wọ́n pè mí lólódo.
Àgbọ́yé.
Ṣé mo pé tí mò ń tà lásán ní pé tó bá fẹ́ràn yín, tẹ́yìn náà bá dẹ̀ ní rònú, ó láti sọ òótọ́ ọ̀rọ̀ fún yín pé olódo ni yín. Tẹ́yìn bá dẹ̀ ní rònú, ohun tó bá sọ̀rọ̀ burúkú fún yín, tẹ́ bá ní rònú, ẹ lọ change ni. Oní Yorùbá fi sọ pé tó bá pè é lábùfúnra rẹ̀, á pa fún ẹ mọ́. Bí mo ṣe change láti gbà yẹn, iwájú dé yunifásitì ní iwájú ni màmá jókòó sí. Gbogbo tíṣà fẹ́, mo fẹ́ gbọ́ dáadáa. Àtijọ́ èmi ìfẹ́ rí. Ṣé nǹkan tí mo sọ yìí? So correction ni fún ọmọ tí bàbá bá fẹ́ ni bàbá ń bá wí.
Àgbọ́yé.
Èmi máa ń like ẹni tó bá harsh mọ́ mi, tó bá le mọ́ mi. Tọ́rọ̀ mi yìí, ṣùgbọ́n ẹ fẹ́ báyàn jẹ́, máa fọ́ra lórí. Wọ́n sọ fún yín pé ẹ̀yin lẹni emperor o, ẹ̀yin lẹni ìlú Nàìjíríà o, ó ń fọwọ́ra lórí. À ń bá yé ẹ̀jẹ̀ ni. So ohun tẹ́mi fẹ́ sọ fún yín nìyẹn nípa ọ̀rọ̀ yẹn. N tó bá ń sọ fún wọn pé àwọn àgọ́dọ̀ Ọ̀yọ́ tẹ̀ ń sọ yẹn, wọ́n ní right lábẹ́ òfin àti gba òmìnira. Mo sọ fún Fẹlá kọrin kan tó ń sọ fún àwọn èèyàn yìí pé níjà wo la máa bọ́ ò lóko ẹrú. Nígbà yẹn mo wà ní primary school, àbí mo wà ní primary, níjà wo la máa bọ́ lóko ẹrú o, àá bọ́ lọ́jọ́ kan o lóko ẹrú. Ó wá tún sọ pé ta ló sọ fún mi pé àwọ̀ dúdú tí mo gbé yìí sára yìí ò dáa o? So orin tí mo fẹ́ sọ fún yín ni pé nígbà tí Fẹlá wá ṣe record mi, nígbà tọ́rọ̀ yìí ṣẹlẹ̀, Fẹlá ṣe record mi jáde táwọn èèyàn ò tí gbọ́. Ẹ́ Fẹlá ní ta ló sọ fún ẹ̀yin tẹ́ wà lábẹ́ Ọ̀yọ́ tẹ́lẹ̀ wípé tí ìgbòmìnira, ẹ mú wá kárí o, ẹ mú wá kárí o. Ta ló sọ fún yín pé ẹ tí ì lè dá dúró? Ẹ mú wá kárí o, ẹ mú wá kárí o. Ta ló sọ fún yín pé Aláàfin ló máa máa jọba lé yín lórí títí láéláé? Ẹ mú wá kárí o, ẹ mú wá kárí. Tó ti yé yín ní tí mo fẹ́ sọ fún àwọn tó wà ní gbogbo ìlú tó sọ fún àwọn ìjọba lé lórí yẹn, tọ́lá sọ pé sign treaty kan Yorùbá land tó jọba lé lórí. Ta ló sọ fún yín? Ẹ lọ ronú sí ọ̀rọ̀ tí Fẹlá kọ́ fẹ́ káwọn èèyàn ronú ni. Ta ló sọ fún yín pé ẹ tí gbòmìnira yín? Ta ló sọ fún yín pé ẹ lè dá dúró? Nàìjíríà sí lómìnira, kò ní right lórí yín mọ́, sọ yín náà right láti dèèyàn. Ó dẹ̀ ń pariwo yẹn, máa mọ̀ pé irọ́ ni wọn ọba yẹn ń pa. Ó lóun ló ń sọ Olúbàdàn, lòun ló kọ́ dé ládé, òun ló ní kọ́ dé ọba Ògbómọ̀ṣọ́ ládé. Kí ló dé tó fẹ́ sáwọn tó gbalẹ̀, àwọn ló yẹ ẹ nílẹ̀ tó fi rí bí pópó tó bí fi bí táàbù ẹ fi tó táàṣírí ẹ fi ń bò? Àbí èèyàn ò nílé nìsí, ó ń sun títì, mo wá gbà sílé tí ó yẹ kó tún máa gbómi lẹ́nu. So tó bá nífẹ̀ẹ́ àwọn tí ó gbà ẹ́ sílẹ̀, tí ò jẹ́ káṣírí ẹ tún pé òun rìn sábẹ́ olọ́sùn sábẹ́ kọ́tà olọ́sùn sójú títì, ó yẹ kí inú ẹ dùn. Ó ṣe lọ bá àwọn yẹn ló kọ́kọ́ fight pé kọ́ gbadé. Tó bá pò tọrọ, ó nífẹ̀ẹ́ àwọn yẹn, àwọn ogun ló yẹ kó fight fún ọkọ̀ gbadé. Ṣé ohun tí mo sọ yìí ló mo ṣe sọ fún pé ẹni táwọn aráàlú yẹn bá mọ̀ núrò, tó bá ní ẹni tó lọ school nu wọn tó ní ròònù, ó yẹ kó mọ̀ pé Ọ̀yọ́ ò fẹ́ràn àwọn débì kan débì kan. Governor tó wà ń bẹ̀ ló fẹ́ràn àwọn. Ṣé nǹkan tí mo sọ yìí tó ronú pé títí pé ẹ̀yin lẹ́ni ilẹ̀, ó yẹ kẹ́yìn náà dádé.
Ó dà, ó dà. Mo fẹ́ ka nǹkan kankan fún yín. Ó jẹ́ ọ̀rọ̀ kan tí ọkùnrin kan kọ. Àwọn èèyàn ní kò sí àní-àní pé ọkùnrin yẹn ọmọ kan ọmọ kan ní láti ìlú Ọ̀yọ́ ni ó jẹ́. Ẹgbọ́n tí ẹni náà kọ, Malik Berry ní péèjì yẹn. Ìgbà tó máa sọ̀rọ̀, ó ní ó tó máa kọ síbi, ó ní the meeting mishap, Rasheed Ladoja, a fool at 80, a fool at 80. Ó wá bẹ̀rẹ̀ báyìí, ó ní the meeting mishap, Rasheed Ladoja, a fool at 80. Ó ní a recent incident at an interfaith gathering in Ibadan has left the people of Oyo State talking. Rasheed Ladoja was seen ignoring Alaafin Ikú Bàbá Yèyé's handshake, who is by far his superior and leader. Ladoja, who failed as a governor, also failed to respond to a friendly good morning handshake. The peace-loving people of Oyo State are shocked by Rashid's apparent rudeness and unwise behavior. Remember that Ladoja was impeached and removed from office in a shameful way. Can we now say Ladoja is following the path of destruction for the second time? Can we say there is a curse following him? The incident has sparked a debate about culture, respect, etiquette, and the boundaries of traditional institutions. The Alaafin and Olubadan have had a cordial relationship for years. The fabric that forms Ibadan is Oyo. Hence, the relationship is solid and beautiful. I expected better behavior from Rashid, who was a former governor and senator. I expected him to be wise, smart, and intelligent. But sometimes age and experience don't necessarily bring wisdom. If I were Ladoja, I would go and ask for forgiveness from the Alaafin, knowing that a curse Has come upon him for his rude act. Abiodun Babatunde, a concerned Yoruba son. Ire o. Orúkọ tí wọ́n fi sábẹ́ ọ̀rọ̀ yẹn nìyẹn pé Abiodun Babatunde ló kọ, ṣùgbọ́n orí péèjì Malik Berry òun náà gbé sí. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ tó pọ̀ gan ní comment section, ṣùgbọ́n ẹ jẹ́ kí n bi yín báyìí pé ohun tí ẹni yìí kọ nípa Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, lóòótọ́ kì í ṣèṣẹ̀lẹ̀ tó ṣẹ̀ ṣẹlẹ̀ ń sìn, ṣùgbọ́n kò ì pẹ́ tó ṣẹlẹ̀ náà lórí n tó ṣẹlẹ̀ nílùú Ìbàdàn ni. Kí ni ẹ̀yin rí sí nígbà tí ẹ rí àwọn ọ̀rọ̀ tọkùnrin yìí kọ?
Ah, mi gbọ́dọ̀ kúrò, inú bí mi o, torí táìtù tí mo tẹ̀ kọ́kọ́ rí nígbà tí mo rí ló ní àná náà ni mo fẹ́ rí, torí mo máa ń follow nǹkan tó lọ Nàìjíríà. Wọ́n sọ pé Rashidi Ládọjà ó wá béèrè question, a fool at 80 years, ó béèrè question. Tọ́lọ̀ mi, inú bí mi pé ah, ayé mà ti di nǹkan mi o. Àwọn èèyàn máa ṣe rí ẹ. Mo sọ fún yín pé ayé àwọn olóṣèlú tó gbéjọba lọ́wọ́, wọn ò mọ dà yẹn lò tó ti yé yín.
Ẹni wọn mọ́ lò.
Wọn ò mọ̀ lò. Ẹ wò gbà tí idà wà lọ́wọ́ Aláàfin gbà tó ń rúlù láyé ìgbà yẹn, tẹ bá ti sọ kẹ́lẹ́ báyìí, ẹ wo gbogbo àwọn ẹ̀gbọ́n ẹ̀, tẹ bá ti mí kẹ́lẹ́ báyìí, a sì ní kó lọ gbórí ẹ̀gbọ́n òun. Ẹ mọ̀ pé ẹ̀gbọ́n mẹ́fà ló wà wájú ẹ̀, á ní ó lè ní kó lọ gbórí ọmọ àkọ́bí wá, àkọ́bí ẹ̀ sọ̀rọ̀ mi, á ní kó lọ gbórí ọmọ ẹ̀ wá. Tó bá nìkan bá tún ti ṣe kébé, ó lè ní ọmọ òun, ọmọ bóyá ìyàwó ẹ̀ ṣẹ̀ bímọ, ó lè ní kó lọ gbórí tó jẹ́ ẹ̀gbọ́n ẹ̀ kẹfà, ọmọ tó ṣẹ̀ bí, á lóun lọ́ máa fi mu ìyá ọmọ tó ṣẹ̀ bí ẹ̀ ló máa fi mú kọ́. Tó ti yé yín, ẹ wo bó ṣe ń lè dẹ̀, ó ń lò ní ẹni bá ti sọ̀rọ̀ bá ti bẹ, ẹni bá ti sọ̀rọ̀ bá ti bẹ. Tẹ́kẹ́ bẹ́ẹ̀ náà làwọn olóṣèlú ṣe ń lè da wọn lórí wọn, ẹni wọn ti wọ, torí àwọn náà ṣì dàlù. Tó bá ẹni tó bá ṣì dàlù, ó yẹ kó ṣì bẹ́ẹ̀ ni. Mo sọ pé tẹ́kẹ́ mi ní governor, bí ẹ̀yin ṣe lè dà yẹn, kẹ́yìn náà mo bó ṣe ń rí, torí yẹ kí wọn máa fi hàn orí wèrè. Mo sọ fún yín pé wèrè lọ́ fi hàn wèrè. Ẹni tó bá ní wèrè lòun, ẹ̀yin náà fi wèrè hàn. Tó ọ̀rọ̀ yẹn dùn mí gan. Ní tó wá dùn mí jù náà ni pé ẹni yẹn ò lè ronú. Ẹni tó ń sọ̀rọ̀ sí lọ́wọ́ láti bẹ̀rẹ̀ ayé ẹ̀ lọ ògbésí ayé ẹ̀. Mo kó pàtó kí n sọ̀tọ̀ díẹ̀ fún bàbá yìí. Kékeré ló ti jáṣẹ́ mọ́ṣẹ́, torí àwọn òbí wọn sọ fún wọn pé ẹ tẹpá mọ́ṣẹ́ o. Àbí gbogbo wa la mọ̀ pé Ìbàdàn, ìlú Ìbàdàn, ìlú pàtàkì ní gbogbo ayé, ìlú tó tóbi, ìlú olókìkí ni. Tọ́rọ̀ mi yẹn, ẹni dẹ̀ wà láti ìdílé ọba. Wọn sọ pé nítorí pé wà láti ìdílé ọba, àwọn òbí ẹ̀, àwọn wọn sọ fún àtàwọn ẹbí ẹ̀ pé tẹrapá mọ́ṣẹ́ o, má gbójúlé pé Ìbàdàn ṣe kíni. Sọ̀rọ̀ mi yẹn, ọba lọ́la ni ó lọ tapá mọ́ṣẹ́ o. Ẹni yẹn lọ sí primary, ó lọ secondary school. Secondary school tó lọ, lára àwọn the best school tó lọ nìbàdàn, Ìbàdàn Boys High School. Ẹ mọ nǹkan tí school yẹn ṣe ṣe pàtàkì. Ẹgbẹ́ ilé Awólọ́wọ̀ báyìí ni àwọn ló pa wọ́n ṣe, wọ́n mọ ògiri ẹ, wọ́n mọ Awólọ́wọ̀ máa wò, àwọn náà máa wo Awólọ́wọ̀. Kẹ́ privilege wo ló tó bẹ́ẹ̀ ní gbogbo Western Region tẹ́ wà tẹ́ pàlà pẹ̀lú Awólọ́wọ̀? School tó pàlà pẹ̀lú Awólọ́wọ̀ nìyẹn. Lọ́rọ̀ mi, ó sọ ńgbà tó ṣe, ó lọ ṣe bóyá HSC ní Olivet High School Ọ̀yọ́. Nígbà tó ọba yẹn wọlé ni mo lọ wo biography ẹ̀ o. Olivet High School Ọ̀yọ́, ìgbà yẹn ni mo ti máa ń gbọ́ Olivet High. Ó yẹ kémi gan tẹ̀ lọ síbẹ̀, daddy wa ni ò ṣe ni ò jẹ́. Nígbà yẹn, Olivet High School, ọba sọ pé school tó popular in Nigeria, anything, bọ́ọ̀lù ní, sport ní, gbogbo ẹ̀ ní Olivet High School ní. Wọ́n dẹ̀ brilliant gan. Bàbá yẹn lọ síbẹ̀. Ṣé ó ti yé yín? Ó kúrò níbẹ̀, bàbá yẹn lọ sí yunifásitì ní Belgium. Ó ṣe engineer, chemical engineering, wọ́n gba BSc. Ṣọ́nà mi, wọ́n kúrò ńbẹ̀, wọ́n wá ṣiṣẹ́ ní Nàìjíríà, Total Limited. Èèyàn mélòó ló lè ṣiṣẹ́ ní Total? Orí ẹni yẹn gbọ́dọ̀ pé bẹ́ẹ̀ bá mọ̀yàn, ẹ gbọ́dọ̀ Ọlọ́run gbọ́dọ̀ wà lẹ́yìn. Èèyàn mélòó ló lè wọ Total up till now? Èèyàn mélòó ló wọ Total ṣiṣẹ́? Torí ilé epo, àwọn iléeṣẹ́ ilé epo tó lè sanwó fún yàn jù nìyẹn. Ṣọ́nà mi yẹn, bàbá yẹn kúrò níbẹ̀, ó lọ ṣe director báǹkì kan tó ń pè ní Trust Bank. Ṣọ́nà mi, Trust Bank Limited bí nǹkan kan báǹkì, ó ṣe olórí báǹkì. Nígbà tó kúrò níbẹ̀, wọ́n lọ ṣòṣèlú. Ibi tó ti ń ṣòṣèlú yẹn, wọ́n di senator. Ṣọ́nà mi yẹn?
Àgbọ́yé.
Wọ́n kúrò ní senator, wọ́n di governor. Ṣé à ń gbọ́? Nígbà tó wá di governor yẹn ni àwọn èèyàn wá bẹ̀rẹ̀ ọ̀tẹ̀ gẹ́gẹ́ bí Àwọn olórin tí a sọ pé wọ́n lọ́pọlọ, tí wọ́n jẹ́ ọ̀jọ̀gbọ́n ní olórin tó jẹ́ philosopher bíi Délé, I mean, Délé Abíọ́dún ní abanijẹ́ ìṣẹ́nu gọ̀ǹgọ̀ láti sọ bí àwọn òbí yẹn pé tọmọ yẹn bá ti bẹ̀rẹ̀ sí ṣe dáadáa lọ́tí máa bẹ̀rẹ̀ tọ̀ tó máa bẹ̀rẹ̀ ọ̀tẹ̀. Sọ̀rọ̀ mi yìí náà bá dìde. Àwọn wẹlẹ ní náà ni general tó pẹ̀lẹ́ General Ọbásanjọ́ àti Aláàfin, wọ́n bá dìtẹ̀ wọ́n bá dìtẹ̀ mọ́ láti yọ. Ó ní kílẹ̀ ní ká ló kọrin ìyọ́ Ebenezer Obey náà ni. Ebenezer Obey bá kọrin, ṣé mo pé ó ní Jésù Kristi, yes, nígbà tó ń bẹ láyé, yes, ó jí òkú dìde. Sọ̀rọ̀ mi, ó tún wá ń kọ́ lọ, ó ní wọ́n purọ́ ọmọ lójúkorojú. So Obey wá ń kọrin yẹn lọ ní ìsìn ní ìtọ́sẹ̀ release ni ó wá ní Governor Ládọjà, yes, nígbà tó ṣe gómìnà Ọ̀yọ́ State, yes, wọ́n purọ́ mọ́, yes, wọ́n ṣèké mọ́, yes, wọ́n purọ́ mọ́ pé ó bú Ọbásanjọ́, yes, wọ́n purọ́ pé ó bú Aláàfin, yes. Yọ̀rọ̀ mi yé ló bá ń kọrin yẹn lọ. Nígbà tó bá yá, ó ní wọ́n bá gbìmọ̀ pọ̀ láti yọ nípò gómìnà. Sọ̀rọ̀ mi yé, ó ní síbẹ̀síbẹ̀ Supreme Court Nàìjíríà bá dá láre, wọ́n bá dá padà sípò. Orin tí Obey ṣe kọ nìyẹn tó ṣẹ̀ gbé jáde nìyẹn pẹ̀lú gbogbo ọ̀tẹ̀tẹ̀ dì. Ẹ lọ sí Supreme Court, wọ́n dá gómìnà yẹn padà, ó parí term ẹ̀. Sẹ́yìn ẹ̀ bá ti wà, ẹni tó bá ti ń ṣe dáadáa, kò síbi tí ẹ lè ṣe, ẹ máa lékè ni. Sọ́rọ̀ mi, ẹ máa lékè àwọn ọ̀tá yín ni. So àwọn ọ̀yẹ́ orí pé bàbá wọn ní ìlara lára tó lọ ń bínú ẹni ẹlẹ́ni tó lọ gbé tó lọ yọ kí ni ẹ kọ́mọ Ọ̀yọ́ kan ò bá di governor yẹn wá ní ọmọ ẹlòmíì bá di governor kan lọ bá tiẹ̀ jẹ́ ni. So bàbá yẹn kúrò nípò governor níbi tó ti ń ṣe dáadáa lọ, Ọlọ́run wá tì dépò ọba. Sọ̀rọ̀ mi ìyẹn ni Obey ti ṣe kọ́ record mi tó ní bàbá ló rán mi wá láti wá lò gba tèmi, gbogbo ẹbínú ẹni o, ẹ jẹ́ lọ dákẹ́ fámfám. Bàbá ló rán Governor Ládọjà láti wá ṣojú Ìbàdàn, ẹ̀yin abínú ẹni o, ẹ jẹ́ lọ dákẹ́ pẹ́mpẹ́m. Tó ti yẹ yín, bàbá ló rán ẹ̀yin ọmọ Ọ̀yọ́ àti Aláàfin, bàbá ló rán gómìnà láti tún wá di Olúbàdàn, ẹ̀yin abínú ẹni o, ẹ̀yẹ lọ ẹnu dákẹ́. Tó ti yẹ yín, obìnrin tí orin tí Ebenezer Obey ṣe tún release ní ìsinyìí yẹn, mi ò ní mi ìṣe olórin, mi lè kọ́ dáadáa, ṣùgbọ́n orin tó ṣẹ̀kọ́ fún governor nìyẹn pé kẹ́yìn gbogbo ẹ̀yin tẹ̀ ń dìtẹ̀ lọ jáwọ́. So bàbá yẹn, lára àwọn ọmọ tó tún bí, wọ́n fún ló wọ́n ẹni tó kọ́kọ́ gboyè ní Nàìjíríà ní IK Dairo, wọ́n fún ní MBE. Ẹ̀mọ́ ṣe máa ń fáwọn èèyàn lóyè Nàìjíríà yẹn, Member of British Order, Member of British Empire. Àwọn mélòó ni wọ́n lọ́mọ tó gbarú oyè yẹn Nàìjíríà tí ọba ìlú òyìnbó tó ronú kò tó fún ní ẹ? Àwọn mélòó ló gbarú oyè yẹn? Ìgbà tẹ́ni dẹ̀ ṣe governor, àkọsílẹ̀ sọ fún wa pé ó ṣe governor dáadáa, ó ṣe education tó dáa, ó ṣe wọn nǹkan tó ṣe pàtàkì tán ló ṣe ní pé wọ́n ní ó ṣe ó náwó ní ọ̀nà tó lọ́pọlọ sọ́nà, in a wise way ló fi náwó ìjọba. Sọ́nà mi, kí lẹ tún fẹ́? Gan wà lára àwọn tó kọ́kọ́ lọ láti wọ pé bàbá ẹ kú oríire o, torí ó ṣòro láti rẹ́ni tó jẹ́ senator, sọ́dọ̀ mi, tó jẹ́ business tycoon, tó jẹ́ oníṣòwò pàtàkì, tó ṣe governor, tó tún wá dọba. Gbogbo èèyàn wọ́ lọ láti lọ wárí. Aláàfin yìí nìkan náà ni ò lọ nítorí ìlara, ìbínú ẹni, ká máa bínú ọmọ ẹnì kejì, ká má fẹ́ kó da fẹ́mọ ẹnì.
Ìwé yẹn fẹ́ máa cover kámẹ́rà yín sà.
So Ohun tó fà á èyí ni mo sọ fún yín pé so ẹni tó sọ̀rọ̀ yẹn, ìbéèrè ọ̀rọ̀ ló fẹ́ gbọ́, tó fẹ́ lọ ẹ máa tó pé tó ń béèrè pé that man at 80 years ìsílẹ̀ fún bàbá bàbá ńlá wọ ìran wo ló ṣoríire bí ẹni yẹn ṣe ṣoríire?
ẹ tẹ̀síwájú.
Ìkànnù ní bàbá yẹn ṣe, ó tẹ̀ di senator. Èèyàn mélòó ní Ọ̀yọ́ ló di senator? Èèyàn mélòó ló di senator lọ́yọ̀ọ́? Èèyàn mélòó ló di governor? Èèyàn ká wá ṣẹ̀sọ́ tó wá jọba. Tó ti yẹ yín? So mo sọ fún pé àwọn kan wọn ò po, wọn ti ponú jù, wọn ò lè ronú. Àìronú yẹn ló wá ń kó wọn lọ ní kinní kan ló kó ọmọ, kinní kan ló kó kinní bá bàbá ẹ̀ ló kó kókó báyẹn.
Ọmọ ọsàn ní kókó ń kó báyẹn.
Ló kó kókó báyẹn.
So àwọn tó dẹ̀ dùn mí jù ni pé mo ṣe máa ń sọ àwọn Ọ̀yọ́ ṣe ní gbogbo ayé ni o, àwọn tó máa ń ba ilé ayé jẹ́ ni àwọn díẹ̀. Ẹ wò, wọ́n bá fẹ́ ṣe kú, ẹ mọ bí military, ẹ mọ àwọn, ẹ mọ gbogbo military tó wà Nàìjíríà, wọ́n bá count bóyá 10,000, àwọn mélòó nù wọn ló máa lọ sọ pé àwọn fẹ́ dìtẹ̀ gbàjọba? Bóyá 20 àbí 100 àbí 200. Àwọn kan, àwọn ìbá díẹ̀ ló máa ń jẹ́yàn burúkú tó ti yé yín. Ṣùgbọ́n kí ní tèmi ṣe like army nìyẹn o, tó bá ti wá mú wọn, wọ́n á pa gbogbo wọn dànù ní. So n tí mo ń try láti sọ ni pé ní ìlú ní o, orílẹ̀-èdè ní o, ẹ mọ̀ wọ́n ń wọ́de, ẹ wò, tó bá ń wọ́de ní Nàìjíríà, ẹ mọ̀ iye population Nàìjíríà ni. Àwọn mélòó ló ń jáde lọ wọ́de pé wọ́n fẹ́ béèrè fún, wọ́n fẹ́ pé nǹkan ṣe ò táwọn lọ́rùn? Àwọn díẹ̀ náà ló máa ń jáde. Àwọn díẹ̀ yìí ni igi wọ́rọ́gọ́ tó ń dáná rú. So tá bá ń tó yìí fẹ́ káwọn ọmọ Ọ̀yọ́ mọ̀ ní tá bá ń sọ̀rọ̀, kì í ṣe gbogbo yín là ń bá wí. Àwọn tá à ń rí fàá sí, àwọn ni àwọn tó ń ṣe kínní ìgbórúkọ Ọ̀yọ́ láti dá sí. So tó bá dùn yín, ẹ̀yin ní kẹ́ lọ pé àwọn yẹn sí kọ̀rọ̀ bẹ́ẹ̀, máa fún Ọlọ́run pa mọ́lẹ̀, kẹ́ fún Ọlọ́run pa ẹyẹ bàjẹ́, má bàjẹ́ kó bà wá lórúkọ jẹ́. Tó ti yé yín, ẹ̀yin lẹ láti gbé ìgbésẹ̀ pé kó má bà yín lórúkọ jẹ́. Tó ti yé yín, torí kò gbọdọ̀ máa lọ báyìí. So ohun tí mo fẹ́ sọ fẹ́ ni ẹni tí ọpọlọ bá wà lórí ẹ̀, tí ìbá ṣe pórí ẹ̀ ti dàrú, àbí gbogbo àwọn tó ń gbọ́rọ̀ ẹ̀, ó yẹ kó lọ sọ fún pé orí ẹ̀ ti kú, kí gbogbo yẹn dẹ̀ dáwọ́ bò kọ́ ẹnu bò kó òpònú ni. Ní tó máa jẹ́ kí irú nǹkan bẹ́ẹ̀ máa pa mọ́lẹ̀ nìyẹn. Tó ti yé yín? Ṣùgbọ́n gbà tẹ́ni ẹ bá ń sọ̀rọ̀, tẹ́yìn náà bá ń gbè lẹ́yìn, gbogbo nǹkan tí mo kà sílẹ̀ nípa ọba yẹn, ọmọ Ṣókótó wá láti wá kí gbogbo yẹn ló ń wá kó tó àwọn president ọba wo ló jẹ tí ò tí ì jẹ táwọn àbí tó tún jẹ táwọn èèyàn wá ń wọrí bẹ́ẹ̀ yẹn fún. Tẹ́nìkan á máa sọ pé ẹni yẹn ìsìn fúlà tètè, ẹni pé tí ẹni yẹn ti bàjẹ́, ìrandíran ti bàjẹ́ tí ò tí ì mọ̀ ní tí mo sọ yẹn. So ẹ jẹ́ ká lo the right for fáwọn èèyàn tí ò bá gbọ́n, tó ní ayé wọn ti bàjẹ́, ká sọ fún wọn pé ayé wọn ti bàjẹ́, kọ́ yé jáde síta, kọ́ yé dàlúrú.
Ó dáa, mo fẹ́ béèrè pé ṣé mọ̀ pé báwọn èèyàn ṣe máa ń ṣe àkọlù síra wọn lórí íńtánẹ́ẹ̀tì, àwọn kan á tò sẹ́yìn ọba èyí, àwọn kan á tò sẹ́yìn ọba míì, wọ́n á bẹ̀rẹ̀ sí í ṣe àkọlù, oníkálukú á máa gbé tiẹ̀ jáde. Ǹjẹ́ àwọn tí wọ́n gbèrú eléyìí jáde, ṣá lè sọ wípé Aláàfin Ọ̀yọ́ pé wọn ò mọ̀ sí àbí wọ́n mọ̀ sí?
Ẹ lè sọ pé ṣe ni mo sọ fún yín pé kò da iṣẹ́ tèmi kọ́, iṣẹ́ táwa kọ́, kò dáa kéèyàn máa purọ́, kéèyàn máa jalè. Ẹni tó bá ń tan rẹ̀, èmi wọ́n ní ayé Yorùbá sọ pé àṣẹ ní í ṣe rẹ̀. Yorùbá jẹ́ fún yín lápẹẹrẹ kan, Yorùbá ní adìyẹ tó ṣù tí ò tọ́ ara ẹ̀ ló wà.
Bẹ́ẹ̀ni.
Ẹnìkan wà ní ìsinyìí, ó fẹ́ sọ pé òun ọkùnrin lòun, ìgbẹ́ ń gùn kò jẹ́ yà, ìtọ̀ ń gùn kò jẹ́ yà, ta ló tọ̀? Nígbà tí ìgbẹ́ yẹn tó ń kí mọ́ lára, òun kọ́ ló máa dá wàhálà sí lọ́rùn. Adìyẹ tó ṣu tí ò tọ̀ ara ẹ̀ ló ń tọ̀. Nígbà tí tó ń gùn mí tí mò ń da mọ́ra, tí ẹ bá lọ wọ àwọn tó jẹ́ dókítà, ó ní nǹkan tó máa líìdì sí, àìsàn tó máa líìdì sí. Ìgbẹ́ ń gbọ̀n mí, mo ní mi ní ìyá, torí pé mo fẹ́ sọ pé ọkùnrin ni mí, ọkùnrin mo lóògùn. Nígbà tí wàhálà ẹ̀ bá máa dé, ohun tójú ẹ̀ máa rí kò ní ṣe é sọ. So ohun tí mo fẹ́ sọ fún yín ni pé atọ́ ní ń tan rẹ̀, tó bá ń tan ọ̀rẹ́ mi má ṣe gbọ́ lórí kọkùnrin yẹn bẹ́ẹ̀. Nígbà tí ẹni tẹ́ ń sọ yìí, ọba yìí, ó lójú, ojú ẹ̀ ò tí ì fọ́, ó létí, etí ẹ̀ ò tí ì di, tó ń gbọ́ràn. Ẹ̀ dẹ̀ lè sọ fún mi pé ọba yìí ò ní tẹlifíṣàn lé, pé kò ní rédíò lé. Yorùbá tún sọ̀rọ̀ kan pé etí ọba nílé, etí ọba lókè yẹn ló ń jẹ́ bẹ́ẹ̀. Ah, kò wá sọ fún yín pé ẹ wá sọ fún yín pé lójúmọ́ kan at least ẹnìkan kò ní wá kí, kò wá ní gbọ́ pé nǹkan báyìí báyìí lọ. Bí òtẹ́ rẹ̀ nìkan ká pé gbogbo Ọ̀yọ́ tẹ̀ kórè rẹ̀ kò ní léèyàn irú àlùmọ̀rúfù yín tó wà ní Amẹ́ríkà yẹn, tó dẹ̀ jẹ́ pé gbé kí lè yẹ kí ni máa ti ń sọ náà, kéwà ayé máa ń ganu sọ. Bí gbogbo Ọ̀yọ́ sọ, àlùmọ̀rúfù àti wá ganu sọ fún Aláàfin pé ah, nǹkan báyìí ló ń sọ ní tó ń lọ ń lù sọ́dọ̀ mi. Àlùmọ̀rúfù àti wá ganu sọ fún tó ti yé yín. So kọ́ ẹ lè sọ ẹ bá ẹni tó bá fẹ́ purọ́, tó bá máa jalè ló máa tan rẹ̀ jẹ́. Ò bá jẹ́ bishop, ò bá jẹ́ pope, tó bá sọ̀rọ̀ ẹ̀ jáde lẹ́nu, olè ní ẹ́. Àwọn àgbàlagbà ẹni ẹ bá purọ́ á jalè. Ẹni tó bá sọ bẹ́ẹ̀, olè ní. Ìbá jẹ́ pastor, ìbá jẹ́ wòlíì, ìbá jẹ́ professor, ìbá jẹ́ doctor, olè ní. Torí ẹni tó bá ti ń purọ́ á jalè. So ẹ lè sọ pé kò gbọ́.
Ó dáa, kí wàá lẹ lè sọ nípa Almaroof?
Ah, ọ̀rọ̀ bọ̀bọ́ yẹn máa ń ronú sí gbogbo ìgbà yìí pé nǹkan ń ṣe ẹni tí ó mọ̀ pé nǹkan ń ṣe òun.
Nǹkan tí èèyàn lè sọ lórí ẹ̀, èèyàn lè sọ wọ́n ní ọ̀rọ̀ pọ̀ níwèé kọ́bọ̀ lọ̀rọ̀ ẹ̀. Ṣé ẹ rí orúkọ yẹn ńgbà mí tì bá wò pé báwo ni Yorùbá máa jẹ́ Almoruf? Mo wá wò pé torí nǹkan kan tí mo like inú kò sẹ́ni tí ò ní tiẹ̀ lọ́wọ́ ọba Ìwó yẹn tọ́rọ̀ mi yìí. Ọba Ìwó yẹn ó lọ́pọlọ. Ẹ mọ̀ mi ìmọ̀ kan tí Yorùbá, ẹni tí Yorùbá gbọ́n tó rò pé òun gbọ́n mú rí ìgbàgbọ́ tí Yorùbá máa ń pè. Ọ̀rọ̀ yẹn dàbí ìjà pàjọ ọlọ́gbọ́n ẹ̀wẹ́. Ọlọ́gbọ́n ẹ̀wẹ́ ni ọba Ìwó yẹn. Mo like ẹ̀, ó lè pààyàn lẹ́rìn, ó lè ibi tó bá wà á wà lively. Tọ́rọ̀ mi, ẹ bá rí ọba yẹn, ẹ máa ń ráwọn tó ń ṣe wọ́n máa ń ṣò yẹn, tó máa ń ṣe wọ́n máa ń ṣò yẹn. Ẹ rí i pé wọ́n ní ability láti convert nǹkan. Ẹ fún àpẹẹrẹ, ẹ jẹ́ fún yín, ẹ wo Gowon gba ogun. Mi ò mẹ́ni tó ṣe kíní, ẹni yẹn lọ́wọ́ convert Gowon, wọ́n wá sọ pé "Go on with one Nigeria." Ṣé nǹkan tí mo sọ yẹn, ṣé orúkọ Gowon nìyẹn? Ẹni yẹn ló kàn fi ọgbọ́n tó wá ràn mí wá yẹn náà wá tún fún Gowon lágbára fún ogun ẹ pé "Go on with one Nigeria." Tọ́rọ̀ mi yé. So àwọn kan tó ní ability láti translate kan literally lè tó ẹ pa fẹ́ wọ kìíní yẹn. So n tẹ́mi like Olúwo fún nìyẹn. Ẹ bá lọ béèrè lọ́wọ́, mo wá wò pé tó bá yẹ pé Olúwo ń bá lè bí léèrè pé kí ni ìtumọ̀ Almoruf, torí Olúwo á sọ fún yín pé Lámúrúdu, ẹni tó dúdú dúdú tó dúdú dúdú, á wá bó ṣe máa túmọ̀ ẹ̀ tó máa fẹ́ bá mu, tó máa fẹ́ bá tó ká yí orí yín. Ó dàbí mo ṣe translate orin tí Sunny ṣe àbí Òbí ṣe gbé jáde àbí Fẹlá. Èmi ni mo change àwọn words kan kó bára kó wọnú ẹ̀ ni. So mo wá wò pé tí n bá lọ bá Olúwo pé ọba Olúwo, ẹjọ́ ẹ̀, kí ni ìtumọ̀ Almoruf? Olúwo á bi mí léèrè kí ni ìtumọ̀ roof? Á ní òrùlé ni. Olúwo á sọ fún mi pé Almoruf, ẹni tá a lù mọ́ òrùlé, ẹni tá a lù mọ́ òrùlé. Ní tí ọba Olúwo máa sọ fún mi nìyẹn. Tó ń gbà mọ́ ọ pé ah,
ẹni tá a lù mọ́ òrùlé.
Mo wá ní òótọ́ mọ̀ ní bí Olúwo ṣe máa translate ní o, ó mà mọ́ bọ́n wá lóòótọ́. Mo wá wò pé Olúwo, mo wá wò pé Almoruf yẹn gbà tó bí àmọ́ rògbòdìyàn kan tó ṣẹlẹ̀, bí àwọn gbọ́mọgbọ́mọ sáré dé ni àbáwọn olè dé, táwa ní àjà, táwa tọrí wọ́n ṣẹ̀ bí wọ́n á gbá, wọ́n wá gbá sókè mọ́ òru, kó fi cover ẹ̀, kó fi wọ òrùlé lọ. Tó ń gbà tí wọ́n ti ẹ báwo ó sọ̀rọ̀ kan, ó ṣe ṣó kan lẹ́nu jẹ́ mẹ́ta, ẹ bá rí ibi àpá kan àbí orí ẹ̀ ń bíbá, mo rí i pé ó ti wà níbẹ̀ láti kékeré. Mo wá rí i pé ah, Olúwo, translation tó Olúwo máa fún mi yìí òótọ́ ni o, torí ńgbà tí wọ́n gbá láti fi pamọ́, àpá yẹn wà níbẹ̀. So ẹ̀pà tó bá yẹ ṣe, tẹ́ ẹ̀ bá tọ́jú ẹ̀, bó ṣe ń sọ fún yín, tí ẹ̀ bá légbò, tí ò bá tọ́jú ẹ̀, á di tetanus máa wọ̀, á di nǹkan mi tó di kan lè gé. Ẹ bá lọ bèrè lọ dókítà, ọmọ tí wọ́n gbá orí ẹ̀ mọ́ nítorí pé wọ́n fẹ́ gbé pamọ́ sí àjà, tí wọ́n gbà mọ́ àjà pé káwọn èèyàn káwọn tó wọlé ká má bàa gbé ọmọ àwọn lọ, wọ́n gbà mọ́. Ẹ mọ̀ pé orí yẹn á ti damage. Nígbà tí òde lọ wò ó, kó lọ gbé sí dókítà, nǹkan tí ẹ̀kọ́ tún ṣe ń bẹ̀ tí ọ̀tún ṣe mọ̀ máa sọ kátàkátà ni. So kátàkátà ló ń sọ. Mo sọ fún yín, kò sọ̀rọ̀ tó lè sọ tó bára wọn mu. Ẹ bá wò logically, ẹni tó máa sọ fún wa ní má ṣe show mọ́, ẹ mọ̀ ẹ ti decide mi ní ṣe show mọ́, tó bá dẹjọ́ kẹta, á tún bẹ̀rẹ̀ show. Wọ́n á tún máa pè láti ẹ máa ráwọn tó wà nílé, má sọ̀rọ̀, má sọ̀rọ̀, á ní ẹ sọ fún mi, ẹ má ní ẹ má sọ pé kí má sọ̀rọ̀, á tún máa sọ̀rọ̀. Ẹnu kíní tó ṣe lẹ́nu iyán mẹ́ta tó wá sọ̀rọ̀ láti wá sọ̀rọ̀ sí àwọn ọba àbí kíní, ó sọ̀rọ̀ kan lẹ́ni bí ìjẹ tàbí yẹn tó sọ pé kólúbàdàn wá bá wọn dá sí. Ta ni ṣé Ọ̀ọ̀ni nígbà tó débẹ̀, torí ìjà tó wà láàrin àwọn àti ọba Lámìdí, ṣé ó pe ẹnìkan kó wá bá àbáwọn ló ronú? Ẹni tó lè ronú pé báwo mo máa ṣe tún nǹkan ṣe, báwo mo máa ṣe nǹkan táwọn èèyàn mi fẹ́, jẹ́ ń gbọ́ ipò àgbà yìí, jẹ́ ń bọ́ sẹ́gbẹ̀ẹ́ kan, ẹni ìjú mi lọ lọ́jọ́ orí, tẹ́ bá máa bú mi, ẹbú mi, ó dẹ̀ lọ bá Aláàfin tó ṣe. Ta ló kọ́ ẹni yẹn? Ọmọdé ni. Sọ pé ọmọdé gbọ́n, ọmọ ní ọmọdé gbàgbà gbọ́n. Gbogbo wa dẹ̀ ti ń fún òpònú Aláàfin yẹn ní ọ̀rọ̀ pé báyìí báyìí ni kò ṣe, kò dá wa lóhùn.
A tiẹ̀ lè má sọ àwọn ọ̀rọ̀ àlùfànṣá báyìí, tẹ̀síwájú.
Lóòrùn sọ̀rọ̀ àlùfànṣá yín lẹ pẹ̀lú àlùfànṣá ní tí mò ń sọ fún iṣẹ́ rí, ẹ máa ń tanra yín lẹ̀ Yorùbá, ẹ máa ń tanra yín jẹ́, ó dẹ̀ ti pọ̀ jù. Ẹ rí Donald Trump, ẹ rí nǹkan tó ń lọ ní Britain, Harry tó jọ́ ọmọ Queen Elizabeth, ọmọ Charles, á sọ síta pé nǹkan báyìí ló ń ṣe fún wọn, á sọ kíkún ìtókù ebi nǹkan tó ṣe yọ lóye nìyẹn. Ẹni yóò ẹ máa lù mí pa ilé ọ̀làjú ti dé, ó kàwé.
Ṣé ẹ mọ̀ pé
ó sọ nǹkan báyìí wọ́n ṣe.
Ṣé ẹ mọ̀ pé ní ọ̀dọ̀ wa ń bí, ó ní àwọn ìlànà ìgbóhùnsáfẹ́fẹ́ tó wà? Lóòótọ́ social media ti dé, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹni tí wọ́n kọ́ látòrí rédíò wá àti àwọn tẹlifíṣàn, ó máa ń ní àwọn ọ̀rọ̀ kan tí a máa ń gbìyànjú láti sọ, ó máa yáwọn èèyàn, ṣùgbọ́n ó máa ní àwọn.
N tẹ́ ń sọ yé mi, ṣùgbọ́n bẹ́ẹ̀ mi ṣe ń sọ̀rọ̀ yìí, mo ṣe àpèjúwe ni.
Mo dẹ̀ sọ fún yín pé ẹni àpèjúwe tí mo dẹ̀ ṣe ṣẹ́ni torí ẹ̀ bá pé ó máa ń ṣe báwọn ẹni ṣe ń ṣe, tẹ́ máa sọ̀rọ̀ yàwùyàwù àtẹ́kọ̀ọ́ máa ṣe. Mo dẹ̀ sọ fún yín, mo dẹ̀ ń fi àwọn analysis lèmi ń ṣe. Ẹ lọ́wọ́ analysis mi, ó bá a mú nǹkan tí mo ń sọ. Kì í ṣe pé mo fẹ́ bu ohun tó ń ṣe ni mò ń comment lé lórí. Kò dẹ̀ sí ọ̀rọ̀ tí mo lè lò. Ẹ wo Donald Trump ńgbà tí ní ìsẹ̀ kan jáde síta, ó ní ìwà tí ńgbà tó kọ́kọ́ jáde, ńgbà tó kọ́kọ́ fẹ́ di president ni ó jáde síta tó ń sọ̀rọ̀ sáwọn ẹni bàbá wọn ló fi kọ́. Sọ̀rọ̀ mi kò purọ́ mọ́ bàbá wọn, ó ní bàbá wọn ló fi kọ́ ẹni tó bá máa di olórí business, ó gbọ́dọ̀ máa ṣe báyìí, gbọ́dọ̀ kò gbọ́dọ̀ gbàgbàkúgbà, ó dọ̀ máa lálé èèyàn kó ṣe báyìí. Ó ní bàbá wọn ló bàjẹ́. Ó dẹ̀ sọ pé n tó ń ṣe ò dáa. Kò sọ pé òun ò ní sọ̀rọ̀ pé n tẹ́gbẹ́ tí ní wọn kò ń ṣe ò dáa. Ẹ sọ̀rọ̀ síta kẹ̀dẹ̀ sọ̀dí tẹ́ni ife tó sọ yóò mọ́pọlọ wá o. Ẹ Donald Trump ó bú former president pé ẹni yìí báyìí báyìí báyìí, ó dẹ̀ ṣàlàyé wípé ó ń kàn àpàdé, ó kàn náwó wọn ní ìnákúnà torí òun torí ohun tó dẹ̀ ń sọ yé mi, businessman lòun gbà tó ń jẹ́ olórí, kò fẹ́ kó máa náwó náà làwùlà. Ẹni tó bá jẹ́ businessman kò ní fẹ́ máa náwó làwùlà. Ṣùgbọ́n tí bí yẹn ń ṣe nǹkan tí Nàìjíríà ń ṣe, àwọn Nàìjíríà à ní big brother ní wá láfíríkà, àwọn èèyàn fún wọn níná lọ́fẹ̀ẹ́, àwọn ò níná lù wá. Ohun tí Donald Trump ń sọ nìyẹn pé ẹ ṣe máa ṣe nǹkan fáwọn arábí lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́. Gbogbo àgbọn sọ fún World Organization, half budget ọ̀nà analysis lèmi ń ṣe. Sọ̀rọ̀ mi ní tọ́jà kọ́ wa ni pé ká lo the right word, torí tẹ bá fẹ́, mo sọ fún yín pé ńgbà mo wà primary school tí mo fail, tí wọ́n bẹ̀rẹ̀ sí kọrin fún wa tó ń lùlù pé ẹgbẹ́ olódo dà, èmi náà máa kọ́ o, àwa rèé o, èyí màá dẹ̀ máa jó. Ẹ gbọ́dọ̀ jó dáadáa ni o, kì í ṣe ká má jó dáadáa. Wọ́n tẹ́ bá jó dáadáa, wọ́n á nà yín. Tó tí àwọn tíṣà tèmi lọ tó fi kọ́ mi yẹn pé má wà ní ẹgbẹ́ olódo. Tẹ́ bá fẹ́ rí èèyàn tó wá ṣe nǹkan tí ò dáa, ẹ lo the right something fún pé ah, ọmọ yìí ò pònú ni. Ẹ mo sọ fún ọmọ tó lọ tó lọ wá ra nǹkan lọ́wọ́ ẹ̀, tó ra wọ́n ra wọ́n fún ní 1,000, wọ́n ra nǹkan 800, ó tún kó 1,500 fún wọn. Ẹ wá ní kí màmá ẹ̀ máa fọ́ pa lórí. Wọ́n á sọ fún nígbà ìwọ ọmọ yìí òpònú wà ní ẹ, orí ẹ máa ti dọ́ta. Ìyẹn ló máa jẹ́ kó lọ ronú. Ṣé ẹ máa tọra yín jẹ? Èmi ò ń tọra mi jẹ o. Ẹ sọ tòótọ́ fún Jésù gan. Èmi yẹn tó tẹ àwọn tó bá jẹ́ Christian, èmi ò mọ tí Muhammed gbé purọ́ fún Jésù gan kò bẹ́ẹ̀ bá bí léèrè, á sọ tòótọ́ fún yín ni. Ó lóun ò wá láti wá so ẹbí pọ̀. Sọ̀rọ̀ mi, ìwọ tó bá sì fẹ́ bàbá mi lọ́rùn nìkan ni. Èmi ò sọ wá láti wá so ìyàwó àtọmọ pọ̀, mi wá láti wá so ọmọ àti ìyá pọ̀. Ìwọ tó bá ti ṣèfẹ́ mi, sọ̀rọ̀ mi, ẹ sọ tọrọ. Ẹ máa like mi, ẹ má like mi, tábà ní like mi, ẹ má like mi. That is my own. Èmi ò fẹ́ kéèyàn fẹ́ràn mi o. Tó o bá ti lè wá Ọlọ́run, kó dẹ̀ hùwà òótọ́. Wọ́n ní ẹgbẹ́ yẹlẹyẹ máa ń wọ́tọ̀. Ẹni tí ò bá lè, ẹni tó bá lóun ò lóòótọ́ lẹ́nu, máa bá tiẹ̀ lọ, máa bá tiẹ̀ lọ. Kó sọ pé o jẹ́ pásítọ̀, ò lè sòótọ́ ọ̀rọ̀, o jẹ́ professor, ò lè sòótọ́ ọ̀rọ̀, o jẹ́ governor, ò lè ẹ máa bá tiẹ̀ lọ. Nígbà tí Ọlọ́run bá béèrè ẹ, gbogbo nǹkan tó Ọlọ́run dẹ̀ fún wa ló máa béèrè lọ́wọ́ wa. Mo ṣe ń sọ fáwọn tó wà níbẹ̀ ipò wa. Ambassador kan, mo ní problem kan tó ṣẹlẹ̀, wá sọ fún ambassador tó dé, ó ní àkókẹ́kọ̀ọ́ nǹkan tó ṣẹlẹ̀ láàrin àmì ètì ẹ̀. Ó ní ìdà tó wà lọ́wọ́ ẹ ṣọ́ra láti máa lò ó, ẹ bẹ̀rù Ọlọ́run o. Sọ́rọ̀ mi. So gbogbo àwọn tèmi bá pàdé, àwọn tó máa kọ́ mi, mo máa ń like ẹni tí máa kọ́ nǹkan. Mo ṣe like Socrates nìyẹn. Ohun tó bá wá sọ́dọ̀ mi, ò ní tó bá tún wá lọ́la, ò ní jẹ́ the same person mẹ́. Tó bá pàdé mi, àwọn pásítọ̀ tèmi bá pàdé, mi ò jẹ́ the same person mọ́. Àwọn tíṣà tí mo bá pàdé, mi ì jẹ́ the same person mọ́. Ìwà èyí tó jẹ́ kọ̀yẹ́ wá tó jẹ́ the same person nìyẹn, lórí tí wọ́n ti gbé sí wọn lágbárí láti 1600 ló sì wà lórí wọn ní adẹ̀wà ní 2026. Tó ti yẹ yín. Ẹ gbọ́dọ̀ wá sọ́dọ̀ mi kẹ́ rí pé ah, kéèyàn wá sí program kó rí pé ah, òun ti dẹ ní ọ̀tọ̀. Nígbà tó bá máa dọ̀la, bí mo ṣe ń ronú ti yàtọ̀. That is my own. Mo dẹ̀ ń fẹ́ tí máa bá pàdé, tí máa kọ́ nǹkan lára ẹ̀. Mo sọ fún ìyá mi, ó lọ aṣọ tí mo fọ̀, bóyá the first interview wa ni, ìyá mi lọ sọ sínú kọ́tà nígbà tó rí pé kò mọ̀. Sọ́rọ̀ mi, mo bínú, mo ṣe kí nígbà tí mo wá discover pé ní kọ́tà ló wà, mo bú ìyá yẹn, mo ní àmì àjẹ́ ni. Nígbà tá à ń ṣe burial ceremony wọn, mo tún repeat ẹ̀ kí gbogbo èèyàn gbọ́, láì mọ̀ pé ìyá yẹn protect mi ni. Abiola Jacob Primary School ni mo lọ, wájú Ògùnpá ló wà nìbàdàn. Wọ́n ti wọ́n ní wọn ní school pé èyí tẹ́ ẹ̀ ń wẹ̀ dáadáa, èyí tẹ́ ẹ̀ ń múra, tẹ́ ẹ̀ ń fọ inú ojú Ògùnpá lọ́mọ ti ṣe. Mo wá rí i pé àwọn èèyàn bá mi fọ, wọ́n bá mi, mo lọ fọ, wọ́n bá mi gbẹ́, mo lọ school. Ọjọ́ yẹn ni wọ́n decide school pé gbogbo tó ti ń sọ fún wa, wọ́n máa mú ṣẹ.
Àwọn tí àṣà wọn ò mọ́, wọ́n mú wọn lọ sógun pa, wọ́n bọ́ wọn sí hòhò ọmọlúwàbí gbogbo school. Abẹ́ mọ bí school ṣe tó ni. Àti school lọ ti bọ́ wọn ní hòhò, wọn á mú wọn jáde, wọ́n lọ sógun pa. Èyí tí ò fọnu ẹ̀, wọ́n bọ́ sí hòhò náà ni. Èyí tí èèkánná yọ ṣọ̀ṣọ̀, wọ́n bọ́ sí hòhò náà ni, wọ́n lọ ògùn pa, wọ́n gé wọn. So ìjọ tí ìgbà tí primary school ìbá ti má lọ school mọ́, because èmi máa ń tijú gan, bàbá má lè jáde síta. Sọ̀rọ̀ mi, bàbá má lè jáde síta mọ́. But àwọn school yẹn ló gbà lọ́wọ́ mi. Nígbà mo wá délé, mo sọ fún yín ní ẹ bá lọ first program tá a ṣe, mo ní mo wá dọ̀bálẹ̀ fún màámi. Mi ò rẹ́ńtọ́ ọba tó bá dẹ̀ mo inú gan mi kanlẹ̀, mo kanlẹ̀, ẹsẹ̀ mi náà straight, gbogbo ẹ̀ náà straight. Kí ló dé? Màámi dẹ̀ ń tajà ní ṣọ́ọ̀bù. Kí ló ṣẹlẹ̀? Wọ́n ní ń dìde, mo ní mi ní dìde. Ní gbogbo yẹn bá dá sí pé kí ló ṣẹlẹ̀, mo ní kọ́ bá mi bẹ̀ màámi, mo ní mo ti pè yá mi lájẹ̀. Ṣé à ń gbọ́ mi? Láì mọ̀ pé ó dẹ̀ fẹ́ save grace yìí bá má everlasting tí ò bá change ìgbésí ayé mi. Gbogbo yẹn bá ní dìde, bàbá mi náà wá dá sí pé kí n dìde, pé ah, mo ti wà lórí ìdọ̀bálẹ̀ láti 30 minutes. Àwọn náà ti di pé mi mọ̀ mọ̀. Mo nínú ló bí mi, ẹlẹ́jọ́ aṣọ mi sí kọ́tà dípò kẹsàn fún mi kí n lọ tún fọ̀. Tí n bá tún fọ̀, wọ́n á mú èmi náà lọ sógun pa. Àwọn òkú oríṣiríṣi ló máa wà lóògùn pa ẹ tó ṣe yẹn. So mo máa ń fẹ́ kéèyàn come in a hard way láti come back to normal something. Tó ti yẹ yín, you can máa fọ́ pa mí lórí ilẹ̀ pé ayẹyẹyẹyẹyẹ ẹ lọ́hùn ní jẹ́ ń bá rú ẹ ń bá ròyìn ẹ pàdé, màá bẹ́sẹ̀ mi sọ̀rọ̀. Tó ti yẹ yín. So ẹbẹ́ mi ṣe rí ìyẹn tó bá mọ̀ mí, mo máa ń mo hardliner ní mí níbi kan.
Tó bá jẹ́ bẹ́ẹ̀.
Tó ọba yẹn ẹni mo kí mo ti bàbá ìbéèrè tẹ béèrè. So báwọn bí wọ́n ṣe ṣe ní tí mo ṣe sọ orúkọ ọba yẹn pé tó bá ó yẹ òun ló yẹ kó alátúnṣe ló máa mọ̀ ti ṣe ààrẹ ẹ ṣe lè máa bá yín bẹ ẹ bá tẹ̀ ti sọ̀rọ̀ sí náà lẹ́tí ní kó lọ bá yín, kó lọ bá kó lọ máa parí ìjà. Òun ò ṣe lè ṣe bí Ọ̀ọ̀ni ṣe ṣe kó náà lọ dán kó padà sọ́dọ̀ Ọ̀ọ̀ni, kó ní Ọ̀ọ̀ni mo ṣẹ̀ o, sọ̀rọ̀ mi, ẹ dáríjì mi. Bàbá àwọn èèyàn ń wá láti Ghana, wọ́n ń wá láti wọ̀, wọ́n ń wá sífẹ̀, Ọ̀ọ̀ni ń fà wọ́n mọ́ra. Sunday Ìgbòho bó ṣe lágbára tó tí gbogbo èèyàn ń bẹ̀rù ẹ̀ ẹ́, ó padà lọ bá Ọ̀ọ̀ni pé mo ṣẹ̀ o. Onígbéraga pé ẹ má máa ní ìgbéraga nìyẹn. Ṣé Ọ̀ọ̀ni dáríjì gbogbo ju gbogbo àbí ò dáríjì? Ọ̀ọ̀ni lòun tẹ̀ ti gbàgbé ẹ̀, ó dẹ̀ fà á mọ́ra. Sọ́nà mi yìí. So ojú ọ̀pọ̀ wà nípò ọba ṣẹ̀ mọ́ máa kọ́ ẹ bó ṣe máa ṣe. Gbogbo àwọn èèyàn rẹ̀ ti sọ fún ẹ, sọ fún ẹ tó yẹ kó tó di pé ẹni yìí sọ pé kó máa bẹ́ ẹ parí ẹ̀. Ò fẹ́, ò fẹ́, calm down. Èmi ò sí lẹ́yìn nǹkan tí ò dáa o, mo sọ́rí o.
Ó dà, mo fẹ́ béèrè kankan. Nígbà tá a bẹ̀rẹ̀ ọ̀rọ̀, a sọ̀rọ̀ nípa ìròyìn tó jáde pé Aláàfin ó gbé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé, pé wọ́n gbé wọn lọ ilé ẹjọ́ látàrí ọ̀rọ̀ ti àgọ́ ọ̀já. Ó dà, tó bá jẹ́ ẹ̀yin lẹ jẹ́ Aláàfin tí wọ́n wá gbé ẹnìkan tí àwọn èèyàn ti ń wò bíi pé abẹ́ yín náà wà, wọ́n fẹ́ fún wọn ní ìgbéga, ǹjẹ́ ẹ̀yin náà ṣé ẹ ní kọ lẹ́tà sí ẹ ní gbé gómìnà bẹ́ẹ̀ lọ sílé ẹjọ́, àbẹ́ máa fi gómìnà bẹ́ẹ̀ lẹ̀ ní ìbéèrè?
Àtẹ́pẹ́ mi ni o. Níjọ́ tí irú nǹkan irú ìrò tí ó wá sí ọ̀dọ̀ Aláàfin tó fẹ́ gbé irọ́ sọ́yọ̀ ẹ máa ń sọ pé níjọ́ tí bá ṣe nǹkan tí ò dá kọ́ ló ń gbẹ̀mí mi lọ́jọ́ yẹn.
Ẹ máa sọ pé
N tí máa ń sọ fáwọn tó bá mọ̀ mí mọ́ níjọ́ tí bá ti máa ṣe nǹkan tí ò dàbí máa nínú burúkú sọ́mọ ẹnìkejì mi àbí mo máa n tó tọ́ sọ́mọ ẹnìkejì mi máa fi dùn kọ́ ló ń gbẹ̀mí mi. Sọ̀rọ̀ mi yẹn, because báwo lèèyàn ṣe máa wà lábẹ́ mi? Mo rán bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí, mo rántí ọ̀gá kan ní embassy, Nigeria embassy, mo kó UNESCO lèmi wà, Nigeria embassy. Wọ́n ń pe ẹni yẹn ní olówó bí nǹkan ni mo rò pé tí n bá ṣe mistake, alówè. Sọ̀rọ̀ mi, èmi wà ní UNESCO bọ̀ kò pẹ́ tí mo kúrò ní UNESCO ńgbà kan. Mo dẹ̀ máa ń lọ tí mo rí ẹni tí mo pọ̀ òní o tó ti alówè ló ń pè ọ̀gá ni, ṣùgbọ́n ẹ lè mọ̀ pọ̀ ọ̀gá ni láíláí. Ó máa ṣe rí ibi tí mo lọ ni pé ẹni yẹn wá di tí wá di ẹni orúkọ ẹ tí wọ́n pariwo bí Awólọ́wọ̀, ẹnì kejì máa di tó pariwo ẹ̀ ní tẹ́ bá ti lọ tó dá àwọn ọ̀pọ̀lọpọ̀ embassy wa láàbroad, ẹ lọ bèrè àwọn ọmọ Nàìjíríà máa sòtútọ́ bọ́n ṣe máa ń hùwà sáwọn ọmọ Nàìjíríà, ó burú tẹ́pà ń fẹ́ lọ sí embassy wa. Sọ̀rọ̀ mi, kò dáwọ́ tẹ́ ẹ fẹ́ bá wọn ṣiṣẹ́, ẹni tí ò bá níwèé ló máa bá wọn ṣiṣẹ́, kọ́ lè fún ní diplomatic card ló máa ń sábà bá wọn ṣiṣẹ́. So ẹni bí wọ́n fún pè yẹn inú àwọn diplomats wa, wọ́n ti ròyìn ẹ̀ dáadáa jù. Awólọ́wọ̀ kejì tí mo rí nìyẹn. So kò pẹ́ tí mo kúrò yìí yẹn, sọ mo wá bẹ̀rẹ̀ sí gbọ́ ah, ta ni ẹni yìí tó ń sọ tí mi ò mọ̀? Mo dẹ̀ máa ń lọ embassy, wọ́n ní mo mọ̀ ọ́. Nígbà tí mo wá padà sí UNESCO again, ẹni yẹn sì wà ń bẹ̀. Mo wá àwa máa ń pàdé ní occasion tí UNESCO bá ń ṣe nǹkan àbí embassy bá ń ṣe nǹkan, a máa ń pàdé ńbẹ̀.
Tó ti yẹ yín, ọ̀gá ní o.
Àgbọ́yé.
Later mo wá mọ̀ pé àṣẹ òun gan ni igbákejì ambassador, ṣùgbọ́n ẹ̀ lè ẹ́fà mọ̀ bó ṣe ń sọ̀rọ̀. Ibi kan tẹ́ ẹ lè fura ni pé táwọn ọ̀gá lọ́gàá bá àmọ́ bó ṣe máa ń sọ̀rọ̀ tó máa wà against àwọn ọ̀gá. Tó ti yẹ yín, ibi tẹ́ ẹ lè ti fura nìyẹn. Tó tá bá ti pàdé sí UNESCO, táwọn embassy bá ń ṣe nǹkan, tá a bá lọ, ẹni yá wá rí mi pé mo lọ bá wọn sun ẹran àbí mo lọ bá wọn tó ṣí àmọ́ máa ń ṣe àwọn mo ṣe di táì tí mo ṣe gbogbo ẹ̀, àwa bá mi, ah, nínú gbogbo àwọn tó wá láti UNESCO, gbogbo wọn lọ jókòó, wọn ṣe ni àwọn tó wá láti embassy gan, wọn ò lọ bá wọn tó ṣí, àwọn lọ bá wọn máa sun ẹran. Sọ̀rọ̀ mi, àwọn ní bọ́n ṣe kọ́ èmi láti ilé wá nìyẹn o. Sọ̀rọ̀ mi, bá a ṣe pàdé ní àìmọye ìgbà nìyẹn. Níjọ́ kan wá tún pàdé nílé ọ̀gá kan. Èmi ò dẹ̀ mọ̀ pé ilé ọ̀gá ta ti pàdé yẹn, mi mọ̀ pé wọ́n fẹ́ ṣe send off fún bóun gan lọ organize rẹ̀. Àwa tún débẹ̀, ó bá tún mi tí mò ń sun ẹran, ó bá bá mi ní ọgbà yẹn, ó bá mi sùn. Á ní wọ ìṣá aṣọ ẹ yìí ò dẹ̀ ní àmọ́ ní màá mọ bó ṣe máa dọ́gbọ́n sí ọ̀tá mi. Òun náà wá join mi gbogbo ibi tó bá ti wọ́n máa join mi ni. Tóbi tá a ti ń ṣe ni ambassador embassy wá dé, àwa ń sun ẹran. Sọ̀rọ̀ mi, ambassador embassy wọ́n ní kó lọ pè wá, wọ́n ń lo microphone, à ń gbọ́ díẹ̀ díẹ̀ níta. So ni wọ́n wá lọ, wọ́n rán yàn lẹ́ẹ̀kínní, wọ́n rán yàn lẹ́ẹ̀kejì, wọ́n á sọ pé wọ́n ń pè yàn, ambassador fẹ́ rí yín, kò dáhùn. Ó ń sọ fẹ́mi pé gbà tẹ́ni ẹ bá ti padà ní àmàjọ parí kínní ni, òun ò lè fi mí sí di kínní ẹ̀rọ tá à ń sun yẹn ní. Sọ̀rọ̀ mi, nígbà tó dé lẹ́ẹ̀kẹta, ambassador bá lo microphone, bá sọ pé, "Ambassador Willoughby, èmi ambassador sọ́sọ́sọ́ ni mò ń sọ̀rọ̀, mo ní kọ́ lọ pè á lẹ́ẹ̀kínní lẹ́ẹ̀kínní lẹ́ẹ̀kẹta. Àbọ̀ mọ̀ pé wọ́n ló ń ṣe nǹkan tí mo fi wá, mi ń wá sábà wá síbi tí mo wá yìí, ìwọ ló ń ṣe nǹkan tí mo fi wá. Mi ò ń wá síbi ọ̀pọ̀lọpọ̀ àwọn diploma wọn wá síbẹ̀ bọ̀, mi ò wá síbẹ̀ bọ̀, nítorí tí ẹ mo ṣe wá. Mo dẹ̀ ní kọ́ lọ pé ọwọ́ wá, ṣé o fẹ́ kí wá dìde wá bẹ́ẹ̀ wá láti wá mú ẹbí tó wà ní?" Bí mo ṣe rí i pé ẹni tí mo tẹ̀ tí ń bá sọ̀rọ̀ láì dáa máa ń pàdé láti àṣẹ ọ̀gá ńlá ni. Ìyẹn ló wá fi mí lẹ̀, ló wá fi mí sílẹ̀, ló bá lọ. Mo fẹ́ lè wọlẹ̀ kílẹ̀ lanu gbé mi mì pé ẹni tájọ́ ń pàdé, tájọ́ ń ṣe, tó máa ń bá mi tí bá ń tó ṣe abá mi tó ṣe àṣẹ àṣọ ọ̀gá ńlá ni. Nígbà tá a wá parí ètò yẹn tán, mo wá sọ pé ọ̀gá ilé pààyàn. Ó ní kí ló dé? Ó lé ń wá ṣe kọ́ onírẹ̀lẹ̀ láti kékeré nìyẹn, kó ń dẹ̀ máa defend àwọn defenseless. Sọ̀rọ̀ mi, ohun tí mo ń try láti sọ ń bẹ̀ yẹn ni wípé ambassador yẹn ò bínú pé wọ́n sọ ẹni tó wà lábẹ́ òdi ambassador. South Africa ló wá post ambassador yẹn sí. Sọ̀rọ̀ mi, Willoughby, ambassador Willoughby, ẹ lọ wádìí ẹni tó bá mọ ambassador Willoughby South Africa. Ó ti nírẹ̀lẹ̀ jù, ó dẹ̀ so nice, kò dẹ̀ fẹ́ kíyà jẹ̀yàn. So ẹni tó bá wà lábẹ́ yín ní mo sọ fún pé òbí ti kọrin kan pé ẹni tó bá ti ń ṣe nǹkan tó dáa, débẹ̀ bá wọn ṣe. Àwọn ẹni yìí ló ní ilẹ̀ tẹ́ ẹ gbà tó gbà yín síbẹ̀. Kí ló dé tẹ́yìn ò wá promotion fún wọn? Èmi ò, Ọlọ́run ní jẹ́ kí irú nǹkan bẹ́ẹ̀ wá sọ́kàn tèmi ò. Mo ṣe sọ fún pé tó bá ronú padà ló lè lọ. Èmi mọ̀ pé kò ní lọ torí ìlara ti pọ̀ jù. Kò dá kó fi omi ìlara bọ́yàn, kò fi omi ìlara ṣoúnjẹ fúnyàn, kó fi gbogbo ẹ̀ tó bá dẹ̀ ṣe ìwọ náà ìbò lọ school. Ní school, gbàtà lọ school, primary school, wọ́n máa ń sọ fún wa power objective, ká má máa gba nǹkan easily, ká máa ṣèwádìí. Lẹ́nìkan bá purọ́ fún ẹ, ṣèwádìí o. Sọ̀rọ̀ mi, gbogbo school tó lọ, ó tún gbé l'abroad. Nítorí dùn èmi nìyẹn. Abroad tó dẹ̀ wà yìí, wọ́n kọ́ wa gbogbo nǹkan tó lọ la rí. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ní ààfin ẹ̀ tí wọ́n lùyàn pa síbẹ̀. Àwa ṣẹlẹ̀ ní abroad bí òun gan mọ̀ pé ní yẹn number one, ó gbọ́dọ̀ sọ̀rọ̀ síta pé àmútẹ̀ tọrọ kò apọlọ kó jáde rí, kó sọ pé even kan press release pé
Wọ́n ti Ẹ tẹ̀síwájú.
pé Apologize fún ẹni tó kú sílé mi yìí o, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. O dẹ̀ ló gbá abroad. Ṣé tá a bá sọ pé ní ó pò mí, àwa sọ pé mo
Inú ibẹ̀ gangan kọ́ ni bàbá yẹn kú sí, gẹ́gẹ́ bí ìròyìn ṣe jẹ́ ká mọ̀.
Náà sọ pé bẹ́ẹ̀ ló kú síbẹ̀, ibẹ̀ lọ́tún nà, ibẹ̀ lọ́tún nà ní nǹkan. Báwo lè ṣe máa ta ló wá kí yín? Mo ń sọ fún yín tẹ́ mo sọ fún yín gbà tá à ń ṣe program tá a kọ́kọ́ ṣe, mo ní tá ń gbà tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, mo ní báwo àwa tá à ń wá látà abroad, èmi ò tí ì gbọ́ pé ẹnìkan wá látà abroad o tí wọ́n wá náà ní Nàìjíríà o. Mi ò tí ì gbọ́ láti ìgbà tí mo ti wà kékeré. First time tí máa gbọ́ nìyẹn. Tó dẹ̀ máa ń respect ẹni tó bá lọ abroad. Nígbà gan tí Nàìjíríà ò tí ì so poor, because àwọn tó lọ abroad, àwọn Ṣóyínká yẹn, àwọn brother mi gbà tó lọ, àwọn bàbá wọn ló tún máa pẹran, ló máa ṣe party fún wọn. Kẹ́mọ̀ Nàìjíríà dáńgbà yẹn bọ̀ ní ìsìn tí Nàìjíríà ò dáa gan, tẹ́pà wà là ń fún yín ní nǹkan tó ti yé yín. Mi ò tí ì gbọ́ kí Nàìjíríà kó bú ẹni tó wá láti abroad àbí kó lù. Mo sọ pé ẹni tó wá láti abroad, tó lóun gbá abroad, tó níwèé l'abroad, kó wá máa kúrú wà bẹ́ẹ̀ yẹn, ṣé ìwà òmùgọ̀ wá ni àbí ìwà ọmọ dáadáa ni ká pè? Ẹ sọ ọ̀rọ̀ bó ṣe yẹ kẹ́ qualify ẹ̀. Kò dá, ìtìjú ló dá fún gbogbo àtàwà ń lò èmbò. Ìtìjú ńlá ni fún wa pé ó tẹ̀ tó wá jẹ́ pé àwa táwa láti ìlú èmbò la tún wá ń lùyàn.
N tá a lè ṣe ní ìlú òyìnbó, mo dẹ̀ máa ń sọ fún àwọn diplomats àti àwọn post wa bí ẹ̀kọ́ ẹ̀kọ́ wọ́n tí a bá lọ sí Rome kó bí ẹ bá padà sí Nàìjíríà, ẹ̀rí kọ́ rí lára yín pé ẹ wá sílùú òyìnbó. Ni mo ṣe láìkí àwùjọ àwọn bíi bàbá Ṣóyínká yẹn, àgbọ̀ àwọn professor Nàìjíríà yẹn. Sọ̀rọ̀ mi, àwọn Awólọ́wọ̀, wọ́n hùwà pé wọ́n wá sílùú òyìnbó. Ìwà tí wọ́n máa hù lóyìnbó ni pé kó wá máa nà yàn, kó máa nà yàn láàfin ẹ̀ kó lè dákẹ́. Máa wọ́n sọ pé wọ́n sọ fún ìyàwó ẹ̀, ìyàwó bàbá yẹn. Sọ̀rọ̀ mi tí ò dá sí. Ọ̀gá ọlọ́pàá tún pè lọ́jọ́ kejì. Ọ̀gá ọlọ́pàá yẹn pé ṣé ọ̀gá ọlọ́pàá wá nígbà tó wà lábúrò, ọ̀gá ọlọ́pàá wá pè, kò wá ní gbé fóònù. Ah, òun gan mọ nǹkan tó máa ṣẹlẹ̀ sóhun pé o ò gbé fóònù yẹn, ó ti mọ̀ pé ó jẹ̀bi. Ọ̀gá ọlọ́pàá máa ń ga dùn ló máa sùn fún 3 months. Ṣé nǹkan tí mo sọ yìí, ẹ má máa nǹkan tí ò bá ti gba ẹ̀sọ́ bó ṣe yẹ kó rí ní tí a fi lè improve nìyẹn, ní tí advantage tí Yorùbá ṣé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Mo fẹ́ sáré ṣàpèjúwe kan. Ẹ ṣe rí àwọn Yorùbá tó ń gbà nígbà ọtí, tó ń gbà sódì. Ṣé rí ẹni tó bá ti gba Western education, ọ̀làjú tó ń pè lọ́làjú, ó ti jẹ èso tí Ádámù jẹ tójú ẹ̀ là. Sọ̀rọ̀ mi. So a ti jẹ èso, a ti gba Western education. Ní táwọn Muslim yàrá, àwọn Muslim country tó fún ní jẹ́sí Western education nìyẹn, pé á láti máa criticize nǹkan tí èèyàn bá ṣe àfẹ́mọ̀ bóyá bàbá mi ní bóyá mi ni. Ẹ wo àpẹẹrẹ kan tí mo fẹ́ sọ fún yín. Ọmọọba Olúbàdàn kan, olórí ọmọọba Ìbàdàn, ó jáde lẹ́nu ìjọba ìta, mò ń wò lánàá. Before that, ó lọ ṣe ètò kan ní Àgbàlẹ̀tù. Ó sọ síta, òun ló jẹ́ ká rí àṣírí Aláàfin, bí Aláàfin ló wá bá bàbá àwọn Àṣàníkẹ́ tó wá bá tó wá dìtẹ̀. Tọ́rọ̀ mi, wọ́n dìtẹ̀ òní ọmọ ẹni tó lọ school nìyẹn. Tọ́rọ̀ mi, àwọn tó lọ school nìyẹn. Ẹ gbọ́dọ̀ sọ pé torí pé ó ti jẹ́ bàbá mi. Mo sọ fún yín last time tá a ṣe, mo ní bàbá mi, màá sọ fún bàbá mi pé nǹkan tó ṣe ò dáa, torí wọ́n kọ́ wa ní school ká máa sòótọ́. Sọ̀rọ̀ mi, ọmọ ẹni tó lẹ́ni tó kàwé nìyẹn. Kò sọ pé bàbá òun ti kú àbó òun máa purọ́ mọ́, àbí ó mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ lòún sọ. Bàbá wa ó tún wá jáde. Mo wo program tó ṣe lánàá, bàbá yẹn ń repeat ẹ, ó ń sọ, ó tún repeat nǹkan tó sọ yẹn. Sọ̀rọ̀ mi, ó tún wá sọ nǹkan kan tí mo gbàgbé tí bàbá yẹn sọ tó ṣe pàtàkì. Ó wá ń sọ fún wọn pé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí tó rí Aláàfin ṣe kò dáa. Ó dẹ̀ sọ ìdí tí ò fi dáa. Olórí ọmọọba Olúbàdàn ni. Sọ̀rọ̀ mi, kò sọ pé nítorí pé àwọn jọ wà ní category ọmọọba àbí àwọn wà ní ìdílé oyè kóun má sọ tòótọ́. Ìbẹ̀lẹ̀ máa ti rẹ́ nìkan tó máa pè rẹ̀ ní bíṣọ̀bù, ẹnìkan á máa há, á máa há. Jésù náà sọ pé ká sọ òótọ́. Ó láwọn nǹkan kéékèèké tá a kà sí ẹ lọ́ máa bí wá, ló máa di wàhálà sí wa lọ́rùn lọ́jọ́ ìdájọ́. Ọba dẹ̀bi Jésù pé ṣó mọ́ ṣẹlẹ́ṣẹ̀ ni alẹ́lẹ́ṣẹ̀ lòun náà, a ní kò sẹ́ni tó pé. Bọ̀tẹ́ láwọn kan á máa purọ́, àwọn làwọn mọ́jú, àwọn làwọn ṣe báyìí. Tó sì yẹ, ẹ gbọ́dọ̀ wà humble to the last minute, torí Bíbélì sọ fún wa pé ń tààrọ̀ abáròpá pé ìgbà yẹn gan ló wọ́, ìgbà yẹn gan ló burú jù, ìgbà yẹn gan la lè ṣubú. Lẹ́yìn tí mo sọ yìí, ẹ jẹ́ ká máa sọ òtítọ́ ní gbogbo ìgbà. Bọ́rọ̀ bá ṣe rí ni ká ṣe gbé kalẹ̀, ẹ má máa màlúmọ́là.
Ó dáa, ẹ ṣe bàbá wa Ìdòwú Ọ̀ṣọ́tìmẹ́yìn láti France. Torí àsìkò ọjọ́ yẹn ti lọ gan-an ni, ẹ fi ọ̀rọ̀ àmọ̀ràn síta ní ṣókí ká wá máa lọ, kẹ́ ẹ dárúkọ yín ká sì máa lọ.
Àmọ̀ràn kìíní tẹ̀mí máa fún wa tó ṣe pàtàkì tí mo dẹ̀ ti sọ rí, sọ̀rọ̀ mi, tí àwọn ìjọba ni mo darí ẹ̀ sí. Ẹni gbogbo ohun tó dá wà láìsílẹ̀ kò yẹ kó wà. Kí ni tí wọ́n bá ṣẹ̀tọ́ ìgbà mo pé Ọbásanjọ́, àwọn olórí governor, àwọn gbogbo ẹ̀ mo pè wọ́n. Ṣé ẹ rí ẹ, wọ́n a lọ sí school, àmú nǹkan tó ṣẹlẹ̀ ni pé àmú nǹkan tó òyìnbó fún wa, àmú lò. Nígbà tẹ́ bá lọ sí school, ẹ bá lọ wo structure school, army, structure church, ẹnìkan ló máa jẹ́ olórí. Sọ̀rọ̀ mi?
Bẹ́ẹ̀ni.
Ẹnìkan ló máa jẹ́ olórí gbogbo structure. Wọ́n á dẹ̀ wá sọ òfin tó gbé ṣọ́ọ̀ṣì yẹn kalẹ̀. Ah, kérúbù ni o, ẹlẹ́mìí ni o, máa sọ. Sọ̀rọ̀ mi? So ó yẹ kí gbogbo ẹ lọ sí library kan tí mo ti ṣe, organigram ló ń pè ní òyìnbó. Ẹ máa tò ní ìpele nípele. Ẹ wo Nàìjíríà ńgbà tó òyìnbó máa gbé kìíní lé wa lọ́wọ́, ó ní president, prime minister. Sọ̀rọ̀ mi? Ó tó senate, ó tó gbogbo ẹ̀ bẹ́ẹ̀ yẹn fún wa. Sọ̀rọ̀ mi? Ó yẹ kí àwọn tó ń ṣe ìlú wa, àwọn olórí tó ṣe olórí ìlú wọn, pé táwólọ́wọ̀ bá pẹ́pẹ́, Awólọ́wọ̀ rí tó ṣe ṣe mọ̀ pé first time ló lò ní prime, nígbà tó lo first time, ó lóun ò padà lọ mọ́, ó ní term kan ti tó.
Tẹ́lẹ̀ mi tẹ́pẹ́ ó ṣe term lẹ́ẹ̀kejì ní á ti ṣe nǹkan tí mò ń sọ yìí. Tó ṣe primary Western Region, ó lóun fẹ́ lọ du presidency. Tó kó dẹ̀ gba president, á ṣe nǹkan tí mò ń sọ yìí. Ṣe rí àwọn ìlú òyìnbó tẹ̀ ń fara wé pé ọba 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 kan ló ní, àwọn kan máa rí lọ́ máa sọ ọba ọba ìbíní, ọba mélòó ló ní ní ìbíní? Ọba kan. Sọ̀rọ̀ mi bọ̀, ẹ bá lọ wọlé Yorùbá, nítorí ìfẹ́ àfẹ́ pọ̀ jù, àwa Yorùbá ti máa ń nífẹ̀ẹ́ jù. Mo sọ fún ẹ wá sí ìlú òyìnbó, tá a bá ń ṣe party níbi kan ní Nàìjíríà, a máa gbóúnjẹ fáwọn èèyàn lọ́fẹ̀ẹ́. Nílùú òyìnbó náà, máa bó ṣe hard tó yà, á máa ṣèfò ó ṣèfò, àwa pèsè oúnjẹ fáwọn èèyàn lọ́fẹ̀ẹ́, á tún gbé lọ ilé tó ti yẹn. So ìfẹ́ wa ti pọ̀ jù. Ó ní mo sọ fún mistake tí Odùduwà ṣe, agbádé láwọn ọmọ ẹ̀, á ní á fún wọn ní ilé, ẹ bá ti dé, ẹ lọ máa lu bẹ́ẹ̀ lọ, á fún wọn láṣẹ lọ máa lù lọ. Tó ti yẹ yín? So àwọn tá a kà wọ́n ìwé ló yẹ ká fi só yẹ káwọn tó gbàjọba, àwọn olóṣèlú wa kan tó nígbà tá àwa nìkan nílẹ̀ Yorùbá ló ti jẹ́ pé ọba tó wà nílẹ̀ Yorùbá, ẹnìkan sọ á máa lọ bíi 2,000. Sọ̀rọ̀ mi, bàbá kan ló ṣe program tó ń sọ, bàbá yẹn ọ̀jọ̀gbọ́n kinní kan, bàbá àṣà, ó ṣe program pé àwọn ọba ta nílẹ̀ Yorùbá máa lọ bíi 2,000. Ẹ wá sọ fún mi, báwo ni ìjà òṣèlú máa sí nígbà tá a bá ní organigram pé ẹ tó list number one ọba òòrè? Sọ̀rọ̀ mi, ẹ wá tò wọ́n lọ, ẹ dẹ̀ tó wá sọ role wọn, role ọba. Àwọn olóṣèlú ò sọ kí ni role àwọn ọba, kí ni function wọn, kí ni limitation wọn. Ẹ gbọ́dọ̀ tó gbogbo ẹ̀. Mo sọ fún ìgbà tí mo wà library, tí mo fi mú àwọn law student nìyẹn. Lẹ́ bá wọ library, a máa ń fún yín ní rules and regulations of the library. So báwo olóṣèlú wa ṣe lè ṣe tó máa dáa nìyẹn. Ẹ lọ jókòó kẹ gbogbo àwọn governor wa ní gbogbo ìpínlẹ̀ tí Yorùbá wà, ẹ lọ jókòó kẹ ṣòfin. Ẹ̀yin aṣòfin wa, tẹ bá ń gbọ́, tẹ bá lọ school lóòótọ́, tẹ gboyè, tẹ gbà, tẹ qualify, tẹ lè defend certificate yín, ẹ lọ defend certificate yín. Ẹ lọ gbófin kalẹ̀ tó máa sọ pé ọba yìí o, ò ní bá torí ìlú kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe. Ẹ wò tí Nàìjíríà bá, mo fẹ́ fún yín lápẹẹrẹ Nàìjíríà, football ti wá ní captain, volleyball ti wá ní captain, rugby wá ní captain, ó ní captain. But tá a bá máa lọ sí Olympics àbí what something, tá a bá máa ṣe march past, ẹnìkan ló máa ní kó lead wa, tó máa ní òun ní captain gbogbo Nàìjíríà. So níbo lẹ ti ń gbọ́ pé èèyàn méjì ẹ máa tọrọ ayé wa ní bàbá wa méjìlá nílẹ̀ Yorùbá? Ọ̀ọ́ni àti níbo ni bàbá méjì ti ń dùnyàn? Ẹ yẹ kúrò, ẹ yé jalè. Bàbá kan, captain kan ló máa ń wà. Òyìnbó sọ pé there can never be two captain. Kẹ́ni kí captain máa captain méjì wà nínú plane ẹ, tí kan bá gbé lọ báyìí, kan gbé lọ báyìí, kí captain méjì wà ní ṣe. Bàbá kan la ní. Ẹ má máa tanra yín jẹ. Bàbá méjìlá nílẹ̀ Yorùbá. Nígbà ẹ bá fẹ́ ṣe jẹ ìjẹba tí jẹ ìjẹkújẹ ìmúkúmu lẹ máa sọ orúkọ bẹ́ẹ̀ jáde. Kò wà logical tí mo sọ fún lọ́jọ́ ọgbọ́n tá a fi ń ronú kò bá mu, kò bá mu rárá. Ẹ má máa tanra yín jẹ. Àwọn mò ń challenge àwọn intellectuals wà nílẹ̀ Yorùbá àtàwọn olówó, àwọn olùṣèlú. Ẹ lọ jókòó, kẹ́ ṣe meeting, kẹ́ pé Ọọ̀ni ṣọ́ọ̀ṣì wa olórí. Ẹ wá tó, ẹ tò wọ́n, ẹ tò wọ́n, kẹ́ wá sọ role wọn. Nítorí nígbà tí ẹ fọ role wọn, wọn ò mọṣẹ́ tó. Nígbà tí èèyàn bá wọn ní ọwọ́, tí ọwọ́ bá ti dilẹ̀ ló máa ń jẹ́ kéèyàn ṣèṣekúṣe, kó máa jalè. Kábà tí ẹ wo àwọn òyìnbó ńgbà tó gbé wá, ó sọ role prime minister, ó sọ role governor, ó sọ role president. Ẹlẹ́mọ̀rí president mọ̀ pé ó yẹ kó wà l'abroad gbà báyìí, ó yẹ kó wà pẹ̀lú president báyìí. Wọ́n gbà tẹ́ ẹ̀ fún wọn ní role tó máa ṣe. Ṣọ́tí yẹn, nǹkan kìíní tó ṣe pàtàkì yẹn tí ò ní máa dájà alẹ́ mọ́. Ẹ dẹ̀ máa sọ punishment tó wà ńbẹ̀. Òfin sọ pé tí governor bá kówó jẹ, nǹkan báyìí ló máa ṣe. Sẹ́nìkan bá ṣe báyìí báyìí ló máa, ẹ wá sọ punishment tó ẹni tó bá fẹ́ ru, ẹ sọ síbẹ̀. Tó ti yẹ yín? Nǹkan tá máa tò nìyẹn. Then secondly tí mo fẹ́ sọ ní pé ó ti pẹ́ tí wọ́n á gbádùn wa kékeré, ṣé kí n sọ síta? Màá sọ síta. Pẹ̀lú gbogbo ẹ ṣe ń ṣe yìí, ó dẹ̀ kó yẹ kí ní iye àwa Yorùbá ká break sí méjì. Tẹ́ ẹ̀ bá lè ṣe kan, kì í ṣe tipátipá lè ṣe ń ṣe kan. Tọkọ tìyàwó, tọba èyí tó tí ò bá fẹ́ para ẹ̀ nù wọn, tí ò bá fẹ́ pa kan nù wọn, torí ẹ̀ bá tó bá lu ọpọlọ tí mo sọ pé ọpọlọ Ọlọ́run fún wa, ìtọ́ lèmi fi ń pa ìyàwó ẹ̀ bí fi ń pọkọ ẹ̀ kọ́ọ́lẹ̀. Sọ̀rọ̀ mi kọ́ọ́lẹ̀. Ẹ jẹ́ ká pín káwọn tó bá believe nínú Ọ̀ọ̀ni pé ẹni tí ìṣọ́ọ̀ṣì gbogbo wa rèé, òun ló lórí gbogbo wa, ká máa bá a lọ. Ẹ̀yin tẹ́ bá believe pé Ọ̀yọ́ ni olórí yín, gbogbo bá ṣe ṣe fún yín láti tẹ́ ẹ̀kẹ́kọ̀ọ́ tí Fẹlá sọ wípé ta ló sọ fún yín pé orí yín ẹ̀yin lẹ́ni ilẹ̀ àbí ẹrú lẹ wá ṣe kú? Ta ló sọ fún yín pé tí ìgbà freedom? Ẹ pè wá kí n rí bí Fẹlá ṣe sọ fún yín láti 1960. Ẹ̀yin, ta ló sọ fún yín pé ẹ tó láti dá dúró? Ta ló sọ fún yín pé Aláàfin ló gbọ́dọ̀ máa ṣe olórí yín lọ? Aláàfin ló gbọ́dọ̀ máa mú yín bí ẹrú tí yá ayérayé tẹ̀lé ẹni professor lu ẹni doctor, ẹni tó gba PhD, ẹlẹ́ni tó gba first degree ńbẹ, tẹ́ni ò lè rorí kó sọ fún yín pé no, kò gbọ́dọ̀ máa lọ, ayé máa ń yí ni. Tẹ́lọ̀ mi yìí.
So ẹ jẹ́ ká pín. Àwọn tó bá sọ pé àwọn fẹ́ máa wà ní ìyà láéláé, fẹ́ máa wà lábẹ́ Aláàfin, ẹ jẹ́ kó máa bá lọ. Tó ti yẹ yín?
Àgbọ́yé.
Àgbọ̀rọ̀ tẹ́mi ní nìyí.
Ó dà, ẹ ṣeun.
Pín. Èmi ní Ìdòwú Ọ̀ṣọ́tìmẹ́yìn láti orílẹ̀-èdè France.
Ẹ ṣe púpọ̀. Ọ̀rọ̀ lélẹ́yìí, ẹ̀yin èèyàn wa, ẹ̀yin èèyàn lù ọ̀rọ̀ yìí, kí lè ro tí yín, ìyàwó sì ló kọ́ sí yín? Ǹjẹ́ ẹ̀yin náà láfikún? Ẹ já rí lójú òpó ìfi èrò ẹni hàn sí lọ́dọ̀ yín bẹ́ẹ̀ ṣe ń wò ó. Tóbi Fásùgbà ló kọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa wò ó kẹ́ máa pín fáwọn ẹlòmíín lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀ o, tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán, tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bembeyeke TV. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni, tàbí bóyá mo sùn, tàbí bóyá mo dúró. Tẹ́yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kan níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bembeyeke TV. Ẹ ṣé gan.